Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí ìròyìn Ọ̀gbẹ́ni Bobby o. Ìpàdé ọlọ́mọ ìlú lórí ìròyìn lérèfé náà láàfin wọlé o lónìí, ọjọ́ 22 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Arákùnrin àwọn ọmọléeṣẹ́ ológun Nàìjíríà lẹ́ ń wò yìí o. Kọ́lọ̀ mọ́ bá wa kẹ́ wọn, àwọn tí ń bá bandit jà gan rè, tó ń kojú àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram. Arákùnrin tẹ̀ ń wò ńlẹ̀ ìtàn so lọ́wọ́ méjèèjì sẹ́yìn. Ohun tó ṣe wọ́n ní ń jíbọn, ń jí ammunition, ń jí ọta àbọn, ó rè ń kó fún àwọn bandit.
Senior man, lance corporal, Nigerian Army.
If army no do anything.
What he thief for you?
Na magazine.
He thief your magazine?
Yes, o.
He thief SF magazine.
30 rounds.
30 rounds loaded. See am, you go sell am go give bandits. See am, see am, you go sell am go give bandits, and our fellow soldier o.
Nínú ìkànnú àwọn akíndanidání ara àwọn olóṣèlú yín rèé o. Orji Kalu lẹ̀ ń wò yìí, senator ni, ṣùgbọ́n Senate wà ní recession báyìí. Ó sá lọ USA, wọ́n lòun ti kú, wọ́n ní òun wà láàyè. Oríṣiríṣi ní sàn sọ lẹ́nu akíndanidání, ṣùgbọ́n eléyìí tí ń sọ ní ìsìn, ó ti kówó wọn jẹ lábíyá dáadáa, ó ti fìgbà kan jẹ́ gómìnà lábíyá. Eléyìí tí wọ́n ń sọ ní ìsìn ni wípé ó níyàmú òun náà, òun ò gbé private jet òun jáde mọ́ ẹ̀kíní kan. Kí ni tiwa ń bẹ̀? Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ó wúlò.
Thank you very much. Honestly, I have stopped using my private jet since 2nd of August 2024, and I want to maintain that until we're able to sort out the differential of the workers in Nigeria and in West Africa, their salaries, because buying fuel and all the rest of it. I don't need to explain to you, my dear Cole, but I have, for now, I have grounded the private jet to do some other business for oil companies, and I want to maintain it that way. Don't ask me again. There is commercial planes that are on schedule, and I'll use them to the glory of God. Bye.
Ẹ bá ń wẹ́gba, ẹ bá ń wá kòbókò káfí reset ọpọlọ rẹ̀. Bọ́n ṣe kò sí nǹkan kan lọ́pọlọ wọn, bí gbogbo wọn ṣe máa ń dètè lẹ́rìí, bọ́n ṣe rí rèé. Bẹ́ẹ̀ bá súnmọ́ wọn, kò sí nǹkan kan lọ́pọlọ wọn. Bí ìrònú àwọn olóṣèlú yín ṣe rí Nàìjíríà rí. Mo fi orúkọ Olódùmarè kí n káàbọ̀ sórí ètò lẹ́ni o. Ọba tó ní kí bẹbẹ ó mọ̀ bẹ, ọba tó ní ká mọ̀ wà láàyè, a sì tún wà láàyè tó dára. Ọlọ́run ọba ni o, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọlọ́run ni. Gbogbo ẹ̀sìn kò wù kẹ́yìn mọ́ ṣe, ẹ̀sìn kan ṣoṣo làwa ní lórí ìkànnì yìí. Ẹ̀sìn náà ní kí ni? Ìfẹ́. Nídìí èyí, gbogbo òye tẹ́ ń fún mi lórí ìkànnì, ẹ tún lè fi ibà ìfẹ́ sí, torí Ọlọ́run fìfẹ́ sáàrin wa níbi bá a bá bára wa wí, a tún padà nífẹ̀ẹ́ ara wa náà ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó wà láàrin wa o, torí onímọ̀ bá wa ṣe ìpàdé yìí, kì í ṣe agbára wa, orí ọ̀fẹ́ la rí bá wa, àánú náà là ń jẹ àjẹjẹ tán sì ni yóò mọ jẹ́ fèmí àti yín. Ojú tẹ́ wá fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dí o. Wọ́n bá lójú èèyàn ò ní fọ́, kì í ṣe wípé kéèyàn pajúdé kó mọ̀ rí nǹkan kan mọ́. Ẹni tí mò ń sọ náà ni wípé ní gbogbo ibi tó yẹ kẹ́ ẹ ti wà nù mọ́lẹ̀, nínú ìṣúná ni o, nínú pé ẹ fẹ́ lọ́rọ̀, nínú gbogbo iṣẹ́ yín tẹ́ ń ṣe lórí ọmọ ẹ ní wà nú òkùnkùn. Ìtumọ̀ rẹ̀ náà nú o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bí mo ṣe wá ń rò fún yín ẹ ní dáadáa náà ni kó mọ́ rí fún mi o, ẹ ní ìlọ́po méje. Mo yọ lójú kòkòrò àbí ẹni tó bá ti rore kò yàn náà, ó yẹ kí rẹ mọ́ bó náà ni. Nígbà tí mo rore kò yín, yóò bá náà ló lọ tó bọ̀. Wọ́n ní bọ́ bá nà kákan sọ́mọlàkejì, wọ́n ní mẹ́rin yòókù, wọ́n ní ọ̀dọ̀ rẹ ni ó padà sí. Ẹ nígbà tẹ́mi náà sì ti nawọ́ rẹ sí ẹ, ó yẹ kí èmi náà, ó yẹ kí rẹ ó wọn bẹ́mi náà. Ẹ ṣùgbọ́n èmi wá times seven ẹ ẹ̀yin náà mọ̀ times oore gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ mọ̀ times ẹ lọ, kọ́lọ́hún sì mọ̀ fàṣẹ sí ẹ. Ẹ̀yin lóhùn bẹ́ẹ̀ náà ni ohùn yìí ló kó gbólóhùn jọ tí Ọlọ́run fi ṣẹ̀dá ayé. Ẹ má fi ohùn ṣeré o, ẹ má fi ọ̀rọ̀ ṣeré. Ẹ ó dá o, mo kí n káwọ̀ lẹ́ẹ̀kan sí o. Ẹ ibà àròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà yànnànà, ibà sáná wọlé, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún, ibà kéde fún Yorùbá Nation, ibà gbáǹkọ́ gbì. Wọ́n sẹ̀ fún mi níyìn òní, wọ́n ní ibà go straight to the point. Àǹfì yìí ń ṣàwàdà ní ìyá wa tó sọ ọ̀rọ̀ go straight to the point yẹn. Wọ́n ti mọ̀ wò wípé àwọn wá bọ́ sọ́wọ́ bọ́bí àtàyàpọ̀ ire náà ló já sí. Bá a ṣe máa fi sọ̀rọ̀ ayò nù, Yorùbá náà ló sì lọ tán bọ̀. Wọ́n ní eré láǹfọ̀ ọmọ ayò ṣé o. Eré tá a wá ń ṣe pẹ̀lú ọmọ ayò tá à ń fi ṣe é, kì í wá ṣe wípé bóyá àmọ́ tá à ń ṣe o, kì í sì ṣe pé bóyá à ń fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, à ń fi àwọn à ń fa àwọn èèyàn dọ̀wẹ̀kẹ́. Àwọn èèyàn kan ń jọ bí ẹni wípé wọ́n mọ ìtumọ̀ tá à ń ṣe níbí.
Ṣùgbọ́n inú mi dùn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ̀ wọ́n pọ̀ ju àwọn tó yẹ òye lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó tiẹ̀ ní nọ́mbà mi náà send message látànà báyìí, mo kàn block àwọn èèyàn sí ẹni. Àwọn tí blocking mi ò bá kàn, mo gbádùn yín ni, mo gbádùn yín gan-an orí mo gbádùn ìbáṣepọ̀ wa. Mo ń block àwọn kan, kì í sì ṣe pé bóyá mo kórìíra àbí bóyá ìgbéraga, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ó ti fẹ́ mọ́ di sí finish. Ó ń jọ bí ẹni wípé bí n bá ti dáhùn message wọn báyìí, mo gbọ́dọ̀ dáhùn sáá ni. Wọ́n tún wá ń lo àǹfààní yẹn, wọ́n fi ń sọ̀rọ̀ gbá mi. Wọ́n ní gbogbo news tá ń kà ń bì, wọ́n ní a máa ń fìyàn ṣe yẹ̀yẹ́. Mo wá wò, mo tún lọ tún wò, mo ronú, mo ní ibi news wo la ti kà ń bì lẹ́yìn àwàdà tá a fi ń gbé news arábìnrin tá a kà lánàá, Badmus, tá a ní kẹ́ ẹ mọ́ bá a gbàdúrà fún, lèèyàn kan sì wo sùnsùn. Mo sì pọ́n ìyá yẹn lé. Èèyàn yẹn sì wo sùnsùn sùnsùn, ó sì send message sí mi lórí WhatsApp pé ẹ kò tí ì gbọ́rọ̀ yẹn. Mo ṣe send àwọn náà ní kí n máa send ìròyìn sàn o. Mo ṣe send ìròyìn sí wọn ní o. Wọ́n ní àwọn like Bọ́láńlé Badmus, ṣùgbọ́n èmi máa ń fi ayé àwọn èèyàn ṣàwàdà, mo wọ́n fi ṣe é gbèsè ayé àwọn ẹ̀wọ̀n á ní kí la gbé, kí la jù, kí ló fẹ́ kí lè. Ṣùgbọ́n àwa ó mọ̀ ṣe bọ́lá ń ṣe rán wa, àwọn tọ́lọ́ ń sì rán wa sí tọ́ mọ yìí rẹ̀. Torí ẹ̀ la ṣe sọ wípé àwa ò fẹ́ èrò ń bí èèyàn la fẹ́, èèyàn tọ́lọ́ ń fi tìwá tó mọ yìí wa. Ẹni tójú bá ń kán, ẹ skip ẹ, go straight to the point. Ẹ̀yin náà ẹ fọwọ́ yín go straight to the point, ẹ skip ẹ. Báwa ṣe máa ń ṣe ń bínú, wọ́n ní báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá bá a ṣe rí o. Bá a ṣe wọ́n ní ìlú tí ò sófin kò sẹ́sẹ̀ ń bẹ́, òfin tí wọ́n ń bì inú àmọ́ gbéra wá débi àwọn èèyàn sì fẹ́ ìfẹ́ àwọn èèyàn làwa ń ṣe ń bì inú ìròyìn láwa. Ṣùgbọ́n ó yẹ kí n yànnàná lórí ọ̀rọ̀ yẹn. Mo block mọ̀mọ́ wa yẹn ni ò kì í ṣe ti gbéraga o. Kò ní ìdí kájọ wà lórí WhatsApp kan náà torí pàjọjọ́ rẹ̀. Ọmọ tèmi gan lé gan, wọ́n block mi sí lórí WhatsApp ni pé bàbá yìí ó ti mọ́ ranjú mọ́ jù. Wọ́n ti block mi, wọn ò sì kọ̀ wọ́n lọ́mọ. Ṣùgbọ́n kò ní ìdí ẹ ń bá ti kọjá àyè rẹ̀, wọn ò ní fẹ́ ríyàn kankan fín o. Wọn ò yà àbí ò dáa bí mo ṣe ṣe hùn ju kéèyàn wá mọ́ rí àgbàlagbà fún, kò ní dáa. Mo yá rọra pọ́n ti pé ọjọ́ wo ni ṣé ìròyìn àná tá a gbé nípa ẹ ṣe máa fẹ̀sùn tí ò ṣẹlẹ̀ kan wá. Bàbá ń sábà ń sunkún àwọn ríran à ń ṣàwàdà òní ká mọ̀ tá à ń ṣe. Gbogbo ìròyìn tá a sì ń gbé ló serious ń bì. Ẹ lè fà wá sínú ìbànújẹ́. Ayọ̀ láàmú fi pọ́ọ̀tì ẹ̀ ń bí láàmú fi gbéra wa débẹ̀. Ẹni tí ò bá dùn mọ́, àwọn ò fẹ́, kò sí èèyàn tí ó wọ depression bí o. Ìyá mi kan fi fọ́nrán kan ránṣẹ́, ìyá mi kan fohùn ránṣẹ́ sí mi. Wọ́n lọ hospital làwọn wà, tára wọn ò le. Àwọn délé báyìí náà ní ẹ bá ń tẹ ọ̀gbẹ́ni Bobby sí, máa fi hàn yín, àyà ò fi hàn yín nínú abala comment section. Ẹ bá ń tẹ Bobby sí làwọn ọmọ àwọn ń fà wọ́n sí ẹ̀yẹ, wọ́n náà ti pa wọn lórúkọ pé ìyá àyà. Ẹ jẹ́ àmọ́ fàwàdà sí kínní. Ayé Nàìjíríà ti dojúkodò ju, ó ti doríkodò ju ká tún á mọ́ fajúro. Àwọn ò fajúro ń bí os lè tì wá fajúro. Ayọ̀ láàmú fi gbéra wa débẹ̀ àbí? Ẹjẹ́ àmọ́ bá ròyìn lọ, ẹ̀ tún gbọ́gbà ń kọjú ìròyìn lónìí. Àmì àtàyà àti pèsè rẹ̀ lẹ́fún yín, wọ́n wà máa gbé yín débẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì lónìí tó jẹ́ ọjọ́ 22 nínú oṣù kẹsàn-án ọdún 2024 náà ni o. Àkọ́kọ́ nù ròyìn tí ń jà rìnrìn ní ìsìn lẹ́sùn sóore, ó ń jọ bẹ́ẹ̀ ni pé ọmọ Tinubu fẹ́ sóore dáràn o. Nínú àkórí ìròyìn táwọn ọmọ afún yín láti gbọ́ wípé ọmọ Tinubu náà láàrin gbogbo àwọn tí wọ́n kówó re Bọ̀nú tán rè ṣàánú àwọn tí ẹ̀kún omi tó fìyà jẹ, tó gba dúkìá lọ́wọ́ wọn. Ṣèyí Tinubu náà ó kọ̀wọ́rìn pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n rè dá 500 million. Làwọn èèyàn wá sọ, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mo ní kí ló dé tá a rí báyìí? Torí pé ó ti jọ́ máa rẹ̀ èyí ti bàbá rẹ̀. Mo ní ṣe torí pé ó ti jọ́ ọmọ ààrẹ Tinubu àbí kí ló dé gan? Èèyàn rí wípé wọ́n ní ìdí owó ń bẹ̀, ìyà ń jẹ́ àwọn èèyàn, kò burú ju kéèyàn náà náwó sí wọn lọ. Wọ́n ní ẹ ó fẹ́ ṣe kárí mi, ó fẹ́ ṣàṣehàn ẹ nọ́ọ̀tì náà mọ́ ṣe é sí. Ebi ìyá rẹ̀ ṣe é ṣe ni, ebi rẹ̀ mi ṣe kó 500 million lọ ní, èwo tún ní tiẹ̀ tó kó 500 million lọ? Àwọn ẹgbẹ́ rẹ̀ 50 50 million ń dá. Kíní kan kàṣà, kíní kan káwòdì. Mo wá wò pé èèyàn bá ṣeré, ẹjẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ṣùgbọ́n ọ̀tọ̀ náà ní kẹsẹ̀ wàá máa yẹ ọwọ́ rẹ̀ wò pé 500 million ibo ló ti rí. Àwọn Yíbò tí ẹ̀ ń sọ, wọ́n ní Òbí 50 million ló dá òun wá rè sáyà gbangba, ọ̀fẹ́ ṣàfihàn iṣẹ́ kí ní í ṣe. Ó dà á gbé débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni ní Borno ìkan náà ni o láti gbọ́ tí àjọ UN tá a sọ pé wọ́n fi $6 million sílẹ̀, wọ́n ti wá fẹsẹ̀ ara wọn rìn lọ. Wọ́n ní ẹ mọ́ bá wa wò wá, àmójú wa débẹ̀ pé wọ́n ti wá fẹsẹ̀ ara wọn rìn dé Borno. Wọ́n ti sọ báwọn ó ṣe pín owó, báwọn ó ṣe ná owó ní ti ẹ̀kún omi tó ṣẹlẹ̀. Ó ń jọ bí ẹni pé wọ́n fẹ́ gbà kan kówó yìí jẹ́ o. Ó dá agbẹ̀yìn débẹ̀ tààràtàrà, á sì mú fọ́nrán rẹ̀ wá fún yín níbi tí àwọn àti gómìnà Borno tí wọ́n ti jọ sọ̀rọ̀. Ẹ pápápá, ẹ jẹ́ àwọn inú àkórí ìròyìn mi ò níbi tá a ti gbọ́ pé iná mọ̀nàmọ́ná pa ọmọ ọdún 13 nípínlẹ̀ Ògùn o. Ọlọ́pàá bá òkú rẹ̀ lọ́wọ́ afurasí tó gé ọwọ́ rẹ̀ méjèèjì. Àbẹ́wà rí kọ́lọ́ mọ̀jẹ̀ kí ìdààmú méjì bá yan o. Iná mọ̀nàmọ́ná pa ọmọ, ó gbé ọmọ. Ìwọ afurasí náà bí ẹni wípé ẹni tá a fẹ́ sun tẹ́lẹ̀ tó fepo para, ó wá súnmọ́ mọ́ òun, ó yóò ló sì dẹná lẹ̀ fún àmọ́ torí tó mú ọ tó rí ọmọ ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ wá dàbí ọ̀rọ̀ ibi tá a fẹ́ gbin lásì tí láti lálẹ́ wù ń bẹ́ẹ̀. Gbogbo ohun tó rí kó gbìn, ìgbìkúgbìn lélẹ́yìí tó gbìn yìí o. Ó wá mú àdá, ó sì gé ọmọ lọ́wọ́ méjèèjì. Wọ́n wá kà mọ́ bẹ̀. Tá ń pa ọmọ òun nínú àwọn méjèèjì? Ṣé iná mọ̀nàmọ́ná ló pa ọmọ àbí ọ̀gá pé àjọ dásílẹ̀ yìí lónìí ni o? Torí lèyí ó fẹ́ tojú sú mi o, kò fẹ́ yé mi, kò fẹ́ gbàbí kankan yé mi. Àjọ dá sí ni. Tá ló pa ọmọ yìí nínú àwọn méjèèjì? Ṣé náà mọ̀nàmọ́ná ni àbí àfúrásì tó ń retí kọ́mọ ìkú tẹ́lẹ̀ ni? Àjọ gbéyẹ̀wò nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àtàrà ṣàṣàkà dé ìpínlẹ̀ Èdó níbi tí wọ́n ti ń dìbò látànà. Wàhálà tí wàá fẹ́ pọ̀jù fáwọn olóṣèlú yìí o. Gbogbo àwọn ẹgbẹ́ olóṣèlú àti APC àti PDP àti Labour ni wọ́n dúró sánsán o. Wọ́n sùn wọ́n wó wọ́n ṣe náà fìjì ìmọ̀jú ni o. Abájọ tí wọ́n ṣe ká Ọbaṣẹ́kì, ìyẹn gómìnà wọn, wọ́n sọ wípé tòru-tòru ló fi ń rìn káàkiri. Kí ló ń wá kiri? Só fẹ́ ràbò ni? Só fẹ́ dàbò nù ni? Só fẹ́ gbé igbá àbò já ni? Gbogbo ẹ̀ náà ni wọ́n fẹ̀sùn kàn ó. Bẹ́ẹ̀ náà láàfin fọ́nrán ibi tí àwọn ọlọ́pàá ti lé dànù ní ọ́fíìsì INEC. Òun náà sì sọ̀rọ̀, ó ní tóun wá lọ bẹ̀ báyìí kàṣà báyìí káwòdì. Àwọn èèyàn wá ń sọ wípé ṣe bọ́n sọ wípé àfihàn ríran ọ̀sán balùbalù ń tàfin, kí lòun wá kiri lóru? Yorùbá náà ló sì tún sọ, wọ́n ní ìjàkùmọ̀ kan kì í rìn dé ọ̀sán. Ọmọ ẹ bá ń parí ẹ, á parí ẹ̀nú àkójọpọ̀ ròyìn ẹ, àjọgbéra wa débẹ̀ ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín gbogbo àwọn òwe, pàápàá jùlọ òwe kan tí mo ṣe mistake lórí rẹ̀ wípé kò tó nǹkan tá à ń yọ àdàbẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Wọ́n ní kì í ṣe yọ àdàbẹ́, ó ti wá yé mi. Wọ́n ní kò tó nǹkan tá à ń lọ àdàbẹ́ lọ́yàn ò wá yé mi. Mo wá ń wò pé bóyá kéèyàn twist àdá. Ẹ rí i pé mo ti sọ fún yín pé n ò gbọ́ Yorùbá. Gbogbo eléyìí tẹ́ ń gbọ́ lẹ́nu mi, àánú lọ́lọ́run fi ń pè, àánú Ọlọ́run ní ń gbé jáde. Apólòlò tí ò lè pé bàbá òun làwa tẹ̀ ń wò yìí. Ọlọ́run kan ní, àánú Ọlọ́run ní o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú láti tọ́ wa sọ́nà, ẹ mọ̀ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ tọ́ wa sọ́nà, nítorí akólòlò, ìbínú akólòlò dá o, ó dá o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, ìlú èbò la lọ báyìí o. Gbajúgbajà agbábọ́ọ̀lù olówó basketballer kan torúkọ rẹ̀ ń jẹ́ O'Neal Shaquille, wọ́n ní òun ló ti kìlọ̀ fún àwọn ọmọ tó bí nínú ara rẹ̀ wípé kán mọ́ retí wípé wọ́n máa pe àwọn lólówó torí pò ń jólówó. Mo wá wò pé tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òyìnbó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń jọ bí ẹni pé ilẹ̀ adúláwọ̀ nìkan láti mọ́ sọ pé ọmọ ó jogún. Àwọn bàbá kan náà sì ti gbọ́n ní ìsìn. Òwe tó ń pa ní ìsìn ni wípé kọ́mọ tó jogún, àwọn òjọgbọ̀n, ṣùgbọ́n ọ̀gbẹ́ni ní àtogún àtọgbọ̀n ìkankan nú ẹ̀wọ̀n ò ní fílẹ̀ fọmọ o, kọ́mọ sì sí ọwọ́ rẹ̀. Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí náà la mú ti arákùnrin kan láàrin àwọn olówó ayé wá fún yín, Warren Buffett, tó ní kí ọmọ òun kórè ìyàwó báǹkì, tọmọ rẹ̀ ní kó yá òun ní $40,000 kó òun fi ṣe kíṣìn rẹ̀. Ẹ ó wá ń jọ bí ẹni pé báwa ṣe ń hùwà láfíríkà kọ́ làwọn òyìnbó ṣe ń hùwà. Ó better ó pè wọn kan ná owó wọn sórí charity ju ká máa pín owó lọ́fẹ̀ẹ́ tó fi mọ́mọ́ wọn. Wọn fẹ́ fún anybody, wọn fẹ́ fún anybody lówó lọ́fẹ̀ẹ́ o. Ó sì sí ọwọ́ rẹ̀ ní abájọ tí Yorùbá fi sọ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Yorùbá lọ́mọ olówó tí wọ́n claim owó bàbá rẹ̀ nílùú èbó kò rí bẹ́ẹ̀. Á gbé yín débẹ̀ ìdí tí arákùnrin tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún mú fọ́nrán arákùnrin kan wá fún eléyìí ní kàyéfì. Aláròyé ṣé orí Aláròyé láti rí, ṣùgbọ́n àwa náà fẹ́ ṣe atótónu wálé lórí, torí bọ́ bá ń sọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ òkùnkùn ń táwa díẹ̀ táwa náà rí nígbà táwa Nàìjíríà.
Ó kò ń kékeré, ó sọ bóun ṣe pa àwọn èèyàn nítorí wọ́n pa àbúrò òun táwọn jọ wà nú ẹgbẹ́ òkùnkùn. Àwọn sì délé làwọn jọ mọ̀ pé ẹgbẹ́ ìníwọ̀n náà belong sí ibi tẹ́mi náà wà rèé. Ó ní wọ́n sì pa àbúrò òun àtàwọn èèyàn kan tó súnmọ́ òun, pé àwọn wá ń fi ara àwọn cascos. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Á gbé yín dé bẹ́ẹ̀. Ẹ mọ́ sọ àwọn ọmọ yín kọ́mọ́ rè fi àwọn ọmọ ní fáwọn ọmọ wa cascos o. Láṣẹ Ọlọ́run, èèyàn kan wà tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, wọ́n fẹ́ẹ́ fi cascos lójú mi báyìí ní onípáànù. Mo tẹ̀lé rèé rádìẹ. Èmi tí mi ò mọ nǹkan kan gbà náà, wọn ò tí ì wáyà station gbà yẹn. Ìgbà yẹn Unilag le gan-an. N bá dárúkọ rẹ̀, gbogbo yín lẹ́ẹ̀ mọ̀rúkọ àpèjẹ rẹ̀, gbogbo yín lẹ́ẹ̀ mọ̀rúkọ àpèjẹ rẹ̀. Mo sì ń re ẹlẹ́dìẹ ní onípàánù ní Ṣómólú. Ó fẹ́ rí rẹ̀ díẹ̀, wọn bá fi cascos lọ́jọ́ yẹn. Á gbé níbẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ òròyìn lónìí eléyìí táwa máa fi ká gbogbo ẹ̀ ńlẹ̀. Ó tún jọ ọ̀rọ̀ òbí sí ọmọ. Ó ní bàbá Georgina, ọmọ 62 years, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ẹ rò kó ti wọ 100 years ni. Wọ́n wá ń fẹ̀sùn kàn wípé ìwọ ló bà ayé àwọn ọmọ rẹ jẹ́. Lòun náà wá sọ̀rọ̀ sókè pé kò rí bẹ́ẹ̀ o, wípé bẹ́ẹ̀ bá ń gbọ́ wípé single mother, pé single mother sì dáa ju single father lọ, pé father tó bá single, ìyà máa jẹ wọ́n, àwọn ọmọ wọn, wọn ìfẹ́ yáre tán bá mójútó wọn dáadáa. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn olóṣó lọmọ rẹ̀ Georgina, bó lọmọ rẹ̀ ṣe dolóṣó, ṣé ìṣe àtúbọ̀tán ní ké lórí bàbá, èso àjàrà tí bàbá jẹ, ṣé ìṣe eyín ọmọ ní wá ń kan báyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, àti wípé iṣẹ́ ọlọ́pàá ni bàbá rẹ̀ ti retire. Àwọn èèyàn wá ní ọ́ bóyá gbogbo ègún àtèpè, ìyàwó ti kú, ọmọ mẹ́jọ rẹ̀ ńlẹ̀. Wọ́n wá ń fẹ̀sùn kàn pé òun ló sọ ọmọdé olóṣó. Ọmọ ti wá wọ ìgboro ayé lọ débi pé ìkàn ń pín kiri lọ́fẹ̀ẹ́ lófò. Kí ló wá fà á? Fẹlẹ́ ìkẹ́kọ̀ọ́ ní o, gbogbo ẹ̀yin abiyamọ, ò bá single mother, ò bá single father, á gbé yín débẹ̀. Èmi náà lẹ́ experience kan, á jọ jó mọ́ra wọn, ẹ á wà fòye gbé. Ṣe ti ready? Ó dáa, ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn tí ò ní o. Ẹ ní pápá mọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ, abala sánáwọlé, news flash lólóyìnbó ń pè ní pápápá. Wọn ó tún máa gbé yín débẹ̀ kó tó wá kan abala ẹ̀yin olólùfẹ́ wa báyìí. Ẹ bá yọ bọ́wọ́ bá dilẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn èèyàn yín. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa fi ránṣẹ́ o. Ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù, 20 people náà láwọn send ẹ̀ sí, ó wà lórí comment section, ẹ̀ rí mẹ́. Ìyá wa Moróhùn náà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tí mi ò mórúkọ, ìyá wa títí láì, gbogbo yín pátápátá tẹ̀ ń bá mi fi ránṣẹ́, yóò dáa fún yín, òun ní wáyé. Tíyá wa tó ṣe báyìí dé lánàá náà, àdúpẹ́ ẹ̀ tọ́lọ́ ń dá yín sí. Wọ́n ti fi píktọ̀ yín ránṣẹ́ sí mi o, òun náà lẹ̀ ń wò yẹn o. Ẹ̀ bá ń kíra fún yà wa. Gbogbo wa lápẹ́ láyé, àsọdúnmọ́dún, torí Yorùbá ló ní àsọdúnmọ́dún ní sàwọ́ àsọdúnmọ́dún. Ẹ̀ mọ́ ní Kìrìsìtẹ́nì ní ẹ, kí ló wá dífá? Òkè mùsùlùmí lẹ́yìn. Àsọdúnmọ́dún ní àdúrà là ń gbà, àsọdúnmọ́dún ní sàwọ́ àsọdúnmọ́dún. Jésù Olúwa wa, Allahu Akbar. Ojú àná lọ sáà ti sẹ̀ ń báwùn á ti sẹ̀yìn. Àdúrà ní mọ̀ gba agbára kọ́. Ó dá o nínú ìròyìn sánáwọlé tòní láti wá mọ̀ mú wá fún yín. Àkọ́kọ́ nú ẹ̀ tá mọ̀ mú wá fún yín, ó ní ti ọ̀rọ̀ Joshua o. Joshua kì í ṣe tinú Bíbélì o, kì í ṣe léyìí tó gbapò lọ́wọ́ Mósè o. Anthony Joshua lélẹ́yìí o, wá ń jọ bí ẹni pé wọ́n ń pòwe fún pé ìgbà ò lọ bí òréré o. Ah, Yorùbá ní mo ń sọ bẹ́ẹ̀ o, kọ́lọ́ ń jẹ́ ká mọ̀ túmọ̀ ìgbà ò lọ bí òréré. Èmi àtàyà mọ́ dáròrò ẹ̀ ni pé ah, ìgbà kan wà tán tí mọ àwa náà wà yá, wọ́n ti wá mọ̀ wá ní ìsìn. Ìgbà lásọ ìgbàlẹ̀ wo mọ̀ wá jẹ́ àfàyọ̀ fọ́ o. Àyà yóò ní ọ̀gá mi òun ti gbọ́, torí ẹ̀ ló ń ṣe máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù pé wọ́n bùn náà òun mọ́ sáà ní yes yes náà ni mo ló dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò wá sí bó ṣe manage ẹ̀ tó jọ mọ́ rántí pé ẹlòmíì náà ń bọ̀ lẹ́yìn, á fipò ilẹ̀ fún èèyàn kan o. Ṣùgbọ́n tó dáńbẹ̀ náà ní gbogbo òpò tá a bá wà, ká fi ilẹ̀, ká mọ́ ní lọ́kàn pa á fi ilẹ̀, kò ní mọ́ lọ títí báyìí, á fi ilẹ̀, ṣùgbọ́n ká wá tibẹ̀ bọ́ọ̀dì sípò gíga. Anthony Joshua tún ti fìdí rẹmi o lẹ́lẹ́kejì, ó ń gbìyànjú, ó tún ti fìdí rẹmi lẹ́lẹ́kejì nínú ìgbìyànjú rẹ̀ láti padà sípò láti gba ife ẹ̀yẹ ẹni tó mọ ẹsẹ̀ kàn jùlọ, amẹsẹ̀ kàn bí òjò, abẹsẹ̀ kú bí òjò, amẹsẹ̀ kàn bí òjò, abẹsẹ̀ kú bí òjò, séèmù náà ni ó mẹsẹ̀ kàn, ẹsẹ̀ rẹ̀ wá máa ń kú bí òjò gbù gbùgbù gbùgbù. Ẹ mọ̀ tójò bá ń kú, tójò bá fẹ́ rọ̀, ọba ní òjò máa ń kú ń ta, Òjò fẹ́ rọ̀nù o. Wọ́n ní olófà tá a ṣe gbọ́dọ̀ lo àsìkò wa dáadáa o, nítorí pé ẹni tó bá gba ipò rẹ̀ ń bọ̀ lẹ́yìn rẹ̀ o. Wọn wà á ní fikú gbapò wa láṣẹ Ọlọ́run, ṣùgbọ́n dáa kéèyàn náà máa fipò lẹ̀, torí ẹni tí ò bá fipò lẹ̀ ń repeat class ni. Torí ẹni tí ò bá fipò lẹ̀ ń repeat class ni. Fipò lẹ̀ síbi gíga, kó o jẹ́ kẹ́lòmíì náà gbapò rẹ̀. Ọmọ ní lọ́kàn, ọjọ́ tó bá ti dórí ipò náà lọ́mọ ní lọ́kàn, ẹlòmíì ń bọ̀. Training ń jẹ lọ́wọ́. Ọjọ́ tí training rẹ̀ bá jiná tán báyìí, yóò gbapò wọn lọ́wọ́. Kódà eléyìí ló wá dífá fún arákùnrin Anthony Joshua, abẹ̀sẹ̀kù bí òjò ní, tó jẹ́ heavyweight champion. Ó ti lulẹ̀ lẹ́ẹ̀kan sí o nínú ìgbìyànjú rẹ̀ láti padà sípò ẹni tó mẹ̀sẹ̀ kàn jùlọ nínú ìdíje ẹ̀sẹ̀ lágbàáyé nínú heavyweight champion category. Orin ẹ̀ńbáláyà kò wá wọ̀ àlùbọ́lẹ̀ làólù làólù. Ó ní Daniel Dubois ló kọ fún Joshua o, tó sì na Joshua ní àlùbọ́lẹ̀. Kì í wá sàlùbọ́lẹ̀ nìkan, ó tún nà lálùbami. Tí Yorùbá bá ní èèyàn náà yàn lálùbọ́lẹ̀ àti àlùbami, wọ́n ti nà ó fẹ́ kùnú. Wọ́n ní orí pápá Wembley Stadium ní ìdíje náà ti wáyé o lọ́jọ́ Sátidé 21st lánàá yìí, lálẹ́ àná ló wáyé o. Nítorí eléyìí, gbogbo alágbára láyé, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó lòún gbó lóhùn bí ọ̀jẹ̀, mọ́ rántí ìgbà àtẹ àsìkò, ìgbà àtàsìkò gan lọ́lọ́run ló fi mẹ́ṣọ́ ayé yìí. Mọ́ rántí, ayé ń lọ, ayé ń bọ̀, ayé ń yí lọ, ayé ń yí bọ̀ ní o. Ẹni tó bá yí bá tásìkò rẹ̀ dé ni ó mọ̀ ọ́n ṣe lójú ayé o. Ẹ mọ̀ rò pé ló nǹkan ni, simple arithmetic ni bọ́lọ̀ ń ṣe ṣètò rẹ̀ nù. Ọlọ́run wà yí ìgbà wa sí dáadáa o. Àyà sóǹkẹ́kọ̀ọ́ mọ̀ fi sọ́wọ́ ọ̀tún rẹ o. Bó o bá ti wá fẹ́ jẹun, kó o mú sọ́wọ́ òsì. Bó o bá ti jẹun tán, kó o tún padà. Bó o bá ti jẹun tán, kó o tún mú padà sọ́wọ́ ọ̀tún, kó o má bàa fi nù dì í. Wọ́n ń fẹ́ ọ lójú, wọ́n ń fẹ́ ọ nímú ní ìsìn yìí o. Mọ́ gbéraga o, mọ́ rántí ìgbà tàsìkò. Àyà mò ń bá wí o, ń bára rẹ̀ wí náà, torí kò lólùbáwí, Ọlọ́run nìkan lólùbáwí rẹ̀. Àtẹ̀yìn èèyàn yìí tọ́lọ́run fi ti àyà. Ní báyìí, ẹyẹ sáré dé Kwara. Nínú ìròyìn sánáwọlé tí ó mọ̀ kàn láti gbọ́ wípé àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Kwara, Kwara State Independent Electoral Commission, KWISIEC, ti kéde pé ẹgbẹ́ APC ló jáwé olúborí níbi ìbò ìjọba ìbílẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún ní àná, ọjọ́ 21 oṣù kẹsàn-án nínú ọdún àná náà ni. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde tí alága àjọ ọ̀hún, Ọ̀kànlá Bàbá, fi léde lẹ́yìn tí wọ́n ka ìbò náà tán o. Ètò ìdìbò náà ló wáyé káàkiri wọ́ọ̀dù 193 ní ìjọba ìbílẹ̀ 16 tó wà ní ìpínlẹ̀ Kwara. Àwọn ẹgbẹ́ márààrún tí wọ́n díje nínú ìdìbò náà ní ẹgbẹ́ APC, APM, PDP, SDP àti ẹgbẹ́ Accord. Nínú ìkéde rẹ̀, Ọ̀kànlá Bàbá sọ pé lẹ́yìn tí àwọn farabalẹ̀ ka àwọn ìwé ìdìbò náà, ẹgbẹ́ APC ló jáwé olúborí o. Wọ́n gbégbá orókè ní gbogbo ìbò alága ìjọba ìbílẹ̀ àti ìbò wọ́ọ̀dù kánsílọ̀ tó jẹ́ 193 tó wà nípínlẹ̀ Kwara o. Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ tó díje fún gbígba àlàáfíà láàyè nínú ètò ìdìbò náà tó lọ nírọwọ́rọsẹ̀. Bákan náà ló kan sáárá sí àwọn olùdìbò fún títúyáyá jáde láti dìbò fún olùdíje tí ọkàn wọn yàn o. Ẹ̀wẹ̀, Ọ̀kan là Bàbá gbósùbà káre fún àwọn agbófinró lórí ìgbáradì àti ìjáfáfá wọn láti rí i pé kò sí rògbòdìyàn wáyé o. Àwọn ọmọ ẹgbẹ́ PDP ń fapá jánu lórí èsì ìdìbò náà wípé ẹgbẹ́ àwọn ló gbégbá orókè. Bó ṣe mọ́ rí nu, gbogbo wọn náà ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ànílè fún yín gbogbo ẹ̀tàn, ṣùgbọ́n àmẹnubà díẹ̀ o. Àwọn result rí o: ní ìjọba àbílẹ̀ Ìfẹ́lódùn, APC ní 25,524, PDP ní 2,000, ó jìnnà síra wọn, 727, APM ní 482. Ní Ọ̀yún Local Government, APC ní 12,159, PDP ní three ogun gbọ̀nàgbọ̀nà. Ẹ̀ ká mọ́ fàsìkò ṣòfò. Inú ìròyìn sánáwọlé làwà, àní rí jù bá ń lọ, ṣùgbọ́n lọ́rọ̀ kan, ẹgbẹ́ APC ló gbégbá orókè. Bó tiẹ̀ jẹ́ wípé ó ń ṣèmí ń kàyéfì pé wọ́n sì ń dìbò nílẹ̀ Yorùbá, wọn tí ì gbọ́n nínú ìyà yìí náà, wọ́n sì ń dìbò fáwọn ẹgbẹ́ APC, ẹgbẹ́ PDP, ẹgbẹ́ nǹkan nǹkan. Àwọn èèyàn yóò ti gbọ̀nsẹ̀ ní bá ń sọ, ẹ mọ̀ rò pé mò ń ṣe. Ẹ̀yin èèyàn wa, ibi láàrin mọ̀ rèé nínú abala sánáwọlé. Abala tí ó mọ̀ kún báyìí ní abala comment section, abala ẹ̀yin èèyàn wa ní pápápá. Yá iṣẹ́ kan ò gbé àwọn èèyàn wa débẹ̀ o, inú wọn sì gbọ́dọ̀ dùn, ayọ̀ wọn gbọ́dọ̀ kún torí wọn jábọ̀ fún mi. Àyà ó yá nsòlẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú abala comment section lónìí, ó ní @OlóríAdéwọlé o. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, go straight to the point yẹn kò lè work o. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú pé ìdí tí mo fi subscribe yẹn, subscribe yà wá kọ́ Yorùbá dáadáa, sí ìkànnì yẹn, channel yìí, ni wípé bí ẹ ṣe ń fún wa ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ṣé ẹ fẹ́ gbọ́?
Lẹ́nu ọjọ́ 3 yìí o, ó rẹra wọn láwọn sick díẹ̀, tó jẹ́ wípé àwọn ọmọ àwọn ló gbé àwọn lọ sí yunifásitì Chicago Medicine. Wọ́n ní nítorí Chicago làwọn wà o. Ọjọ́ kejì, nígbà tí ara balẹ̀ sí i, ni mo wá tan fóònù mi sí YouTube tí mò ń wo Ọ̀gbẹ́ni Bobby àti láti gbọ́ ìròyìn. Ńṣe ni àwọn ọmọ mi rẹ́rìn-ín tí wọ́n ní wọ́n máa fún mi ní oyè ìyá gbé wọn débẹ̀. Ọ̀gbẹ́ni Bobby, fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí ẹ̀ ń ṣe lẹ́fi yàtọ̀ sí àwọn ẹlẹgbẹ́ yín o tó ń ka ìròyìn o. Fún ìdí èyí, mo fún yín ní oyè tuntun, ibà ròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ire o, grandma, ẹ ṣé o, yóò dáa fún yín. Nǹkan ò ní sẹ̀mí yín, ara ó le kókókókó ní, nǹkan ò ní ṣe ìlera yín, ìlera yín, àlàáfíà yín ò ní di fíafíà láṣẹ Ọlọ́run. Ẹ mọ́ gbádùn wa, làwa náà ń gbádùn yín bí èbó ṣe ń gbádùn tíì rẹ̀, tí Yorùbá náà sì ń gbádùn ẹ̀kọ́ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ mọ́ ni. Bẹ́ẹ̀ ni @GabrielYM, wọ́n ní God bless you abundantly, sir, and thanks a million for your smooth delivery and humorous presentations without compromising the intellectual and analytical observations. I really appreciate you for maintaining a decent approach in your presentation, sir. Thank you for not descending into the gutter with the ruffians. God bless and reward you abundantly beyond your imagination, sir. In Jesus' name, amen. Èmi nìkan tán lẹ́kọ̀ọ́ àdúrà òyìnbó yìí sí. Ọlọ́run ó bá mi san yín lẹ́san rẹ o. Ọlọ́run ni kì í mọ̀ sí mi. Sẹ́mi náà ni mo wà humorous tó yìí? Èmi náà ni ẹ̀ ń bú mi ní o. Ìtumọ̀ humorous ń wò mọ̀ túmọ̀ rẹ o. Ẹ̀ ń dọ́gbọ́n bú mi. Ṣé ẹ tún fẹ́ fún mi lóye ìbá humorous kan òun? Yóò dáa fún yín, wò ní wáyé tì. @TundeJoy, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò. My wife say you take one hour from her from me and she did not understand that language from. I think you need to go to ètò Másòyìnbó one day. Ah, ọ̀rọ̀ yín ò yé mi ò. Ṣé òyìnbó white ni ìyàwó yín ni kò gbọ́ Yorùbá wá? Wọ́n ní mo gba one hour lọ́wọ́ àwọn, mo tún gbà lọ́wọ́ ìyàwó àwọn, kò pọ̀ tó. Èyí tí ó mọ̀ tẹ̀lé báyìí ni @Abi Akínṣemọ́yìn. Ṣé mo gborúkọ yín o? Abi Akínṣemọ́yìn, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, káre pẹ̀lú iṣẹ́ ìròyìn tó fi pa wá lẹ́rìn-ín o pẹ̀lú òtítọ́. Ǹjẹ́ Yorùbá ti ṣetán láti pínyà, pàápàá jùlọ àwọn ọlọ́rọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire? Do you think they are really ready at all? Because it is from the national cake they enrich themselves from. Àwa ò mind fúnra kán mọ́ jẹ kéèkì wọn nínú Nàìjíríà. Àwa ti ṣetán láti gbòmìnira. @Ọ̀rẹ́bíyì Samson, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ ọpọlọ, àánú á máa sọ̀rọ̀ fún yín o. Mo máa ń gbádùn Yorùbá yín. Wòlíì Òkìkí láti Yewa, Ogun State. Yá wa Kẹ́mi Ọláògùn o, mọ́ anointing. Ẹ ṣeun o, ẹ ṣeun. Àánú tẹ̀ tí ẹ̀ dárúkọ ọ̀hún mọ́ gbádùn àánú gan. Kán mọ̀ fún mi ní nǹkan míì, kán ṣàṣàánú fún mi. Mo sì ti rá àánú gbà. Ẹ ṣeun ṣeun o. Àánú ò fọhùn lórí iṣẹ́ ìránṣẹ́ tí yín náà o. Àṣẹ wàá Èdùmàrè. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé ní @Kudirat Ọláníyàn, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ gidi o. Ẹ má dá wọn lóhùn o, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ tipẹ́tipẹ́ o. A máa pínyà, kò ní pẹ́ lágbára Ọlọ́run. Yorùbá nation, no going back, now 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 now. Ìgbòho ṣá, ride on. Ọmọ Adéyẹmọ, ẹ ṣé o. Wọ́n tó fi love tẹ́ǹdì, yóò dáa fún yín. @Motilọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní ibà gbé wọn débẹ̀, kú iṣẹ́ o. Òwe yẹn ni pé àwárí ni obìnrin máa ń wá nǹkan ọbẹ̀. Èkejì ni àìmọ́ kì í pa ọlọ́kà, kì í ṣe ọlọ́kọ̀ o. Bobby, à ń gbádùn yín gidigidi, ẹ kú iṣẹ́ o. Kò séyìí tí ó tó láṣìṣe nu méjèèjì yá wa. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́, ṣùgbọ́n kò séyìí tó láṣìṣe o. Ṣé ẹ rí obìnrin, àwárí lobìnrin ń wá nǹkan ọbẹ̀ yẹn, nǹkan oṣù náà wọ́n máa ń sọ. Àwọn èèyàn wa ń bí náà ti bá mi jẹ́rìí sí, àwọn ìyá mi mo róhun, wọ́n ti bá ń jẹ́rìí sí pé wọ́n máa ń sọ bẹ́ẹ̀ náà, wọ́n máa ń pa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọlọ́kọ̀ náà, ọlọ́kà lèmi máa ń pa, ṣùgbọ́n àwọn kan ló tún wọ́n tún ní ọlọ́kọ̀ ni, kì í sọ ọlọ́kà. Ẹ má jà máa jiyàn, gbogbo ẹ̀ ló goes. Èdè ọmọ tẹ̀lé ní @Michael Olùtúndé, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ààrẹ gbé wa débẹ̀ àti olóyè àyà ẹ̀kárí, ẹ̀kú iṣẹ́ náà o. Ọ̀rọ̀ òdodo tí Pásítọ̀ Túndé sọ yìí kò ṣeé fọwọ́ kó dànù rárá o. Ẹ ṣé o jàre. Bákan náà, ìrírí yín lẹ́nu iṣẹ́ yín ó lágbára o. Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ní ìwé mímọ́ wí o. Ibà gbáǹkọ́gbì, mo kí yín kú oyè tuntun, oyè àmọ́rí o. Àmì àṣẹ o. Ní kúkúrú, kò lè sí ọ̀nà àbáyọ kankan fún Nàìjíríà o. Yorùbá nation máa dúró láìpẹ́ jọjọ lágbára Jésù Kristi Olúwa wa. Àmín. Mo sàmì àṣẹ, mo sàmì àdúrà.
Bẹ́ẹ̀ náà ni mo gbé tó àdúrà mi o. Ẹ̀yin aráalé, ẹ bá ń gbé tó àdúrà mi. Àdúrà náà ṣe fún Yorùbá Nation. @Agosu Felicia, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, fídíò tí ó fi hàn yẹn is still relevant. Mi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn ènìyàn wa tí wọ́n máa ń fi ẹnu tẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀gbẹ́ni Bobby, máa bá iṣẹ́ rẹ lọ, Ọlọ́run dé iṣẹ́ rẹ ládé láṣẹ Èdùmàrè. Èmi arábìnrin ààrẹbìnrin Felicia Goso." Ẹ ṣeun ìyá wa o, God bless you. Orúkọ yín fẹ́ jó kọ yíbò o. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé mẹ́ta lọ́kàn láàfin ṣe alákọ̀ọ́kọ́ ń bẹ Ṣọlá Sódì mú ìyàwó dáadáa. Wọ́n ní, "Wow, we were actually lending money out to IMF. Now we are the borrowers and we keep borrowing, borrowing, borrowing. A kàn máa jí lọ́jọ́ kan la máa gbọ́ pé wọ́n ti ta Nàìjíríà. Read more ni, ẹ mọ́ bínú." @JesusIsLord, wọ́n ní, "Bẹ́ẹ̀ ni sá o, my last born mi ti jáde university and serve in 2015 with second class upper, still at home. If not God intervention that made me send them money." Ah, láti 2015, hey, ó ti ń lọ 9 years o láì tí ì ríṣẹ́. Ẹni tó ní second class upper, Nàìjíríà kì í ṣèlú àwọn ọmọ ológo. Ológo tó bá wà ń bẹ̀ kó kógo rẹ̀ kó ń bẹ̀ o. Àyìnkẹ́ ìyá wa nù, ó jẹ́ ń pè dáadáa. Àyìnkẹ́ jiwin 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 lẹ̀kẹ̀. Mo máa ń sọ pé jigbini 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 lẹ̀kẹ̀, jigbini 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 lẹ̀kẹ̀. Wọ́n ní, "If they allow Igbos to go, they have to allow we Yorùbá nation to go as well." Òótọ́ lẹ sọ, orí kan òjú kan lọ. Kí lọ́bọ̀ fi sórí tí náà kí o fi sórí. Ẹ ṣeun ìyá wa Àyìnkẹ́ jigbini jiwini jiwin lẹ̀kẹ̀, jiwini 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 lẹ̀kẹ̀. Eléyìí láàmú fi káde gbogbo abala ti comment section lẹ̀ lónìí. @Richard Ìbídàpọ̀, wọ́n ní nobody Mr Bobby náà fẹ́ kọ ni Bobby, typo ní. "Mr Bobby, sudden death will not be your portion. Thank you always. We love you. My family loves you." Ah, gbogbo ẹbí ló fẹ́ràn mi bẹ́ẹ̀ ń wo. Ẹ ṣeun ṣèmi náà love yín o. Àdúrà tẹ wá gbà fún mi, ẹ̀yin náà ẹ̀ ní sáré kú, ẹ̀ ní kánjú kú. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbọ́ mi náà, n ò ní gbọ́kú yín o. Àìgbọ́kú ọkọ́, àìgbọ́kú àdá, a ní báwọn púpọ̀ wọ́wọ́ o. Ló gbá ló gbá ló gbá ló gbá, ayé yóò mọ̀ dùn mọ́ wa lóní gbẹdẹmukẹ ni o. Ó yá pápápá, ẹ̀yẹ ní transfer yín sọ́dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby. Ó yá o.
Ó dá àwọn káàbọ̀ padà, yín èèyàn wá o. Ṣe é gbádùn àyà dáadáa só gbé yín lébẹ̀? Ó dá èmi ọ̀gá rẹ̀ ló kàn ní ìsìn yóò is my turn. Èmi ní àwọn gbé yín lébẹ̀ ní ìsìn. Ẹ jókòó dáadáa o. Ó yá, tighten your seat belt, á tó gbéra báyìí o. Ajá fọ́, bàálù fẹ́ gbéra. Ẹ jókòó dáadáa, ẹ kẹ́ ẹ wá nǹkan. Ẹ̀yin hostess dá, ẹ bá ń fún wọn ní nǹkan mímu, ẹ bá ń fún wọn ní nǹkan panu tá a fi gbéra. Ẹ kó yìí mọ́ bá kọ́ anybody, pàápàá jùlọ àwọn tó ṣẹ̀ join wa, tí wọ́n ṣẹ̀ fẹ́ bá wa gbéra nínú ọkọ̀ bàálù wa nígbà àkọ́kọ́. Ẹ mọ̀ bí ṣe mọ́ sí èèyàn yóò ṣe ọ́ fì bí ìgbà tó wà nù lift tí bàálù yẹn ti ẹ̀ lé. Ìwọ tí o bá tún wá ní driving àbí kí náà mọ̀ pé tó ní air lift ló kọ̀ọ̀kan kan tó máa ń pè ó, èmi ò ní ní mo sì rántí rẹ̀. Yóò mọ̀ sí ọ bí ibà, bí ìgbà tó fẹ́ bì ni ó ṣe mọ̀ sí ọ. Ó dáa, ní báyìí gbogbo ètò láti ṣẹlẹ̀ o. Ẹ wá nǹkan olómi tútù, kẹ wá nǹkan panu, kẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà. Èmi ni pilot yín, n ó wà mọ́ wà yín lọ báyìí. Ibi re láti jà sí gbogbo bus stop tí n bá gbé yín dé. Ẹ fọkànbalẹ̀, ẹ gbà séńjì yín o. Báyìí ẹ bá wá yọ ẹjọ́, ẹ mọ́sálá ìbá wa pín kó kálé kó kakó bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe adúpẹ́ tàná o. Ẹ ìmí ìtúnlélẹ́ ìbáyìí o. Àwa forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀. Ọlọ́run ṣáájú wa o, ó tiẹ̀ ti ṣáájú wa, àánú la rí gbà. Ó dà, àkọ́kọ́ ní ìròyìn tá àkọ́kọ́ mọ́ mú wá fún yín, ó ní tí ọmọ tí wọ́n sọ wípé iná mọ̀nàmọ́ná gbé, tí èèyàn kan sì súnmọ́ tó sì gé ọwọ́ rẹ̀ méjèèjì. Ẹ̀ka tó ń tọpinpin ìwà ọ̀daràn nípínlẹ̀ Ògùn, ọkùnrin kan, Ògìdán Mustapha, ọ̀dọ̀ wọn ló wà báyìí o, látàrí bí ó ṣe kún láì ṣe alápàtà. Ó kún bí bẹ́ẹ̀ alápàtà bá ń kún ẹran, ó kún ọmọ alábàágbé rẹ̀, ó kún bí ẹran. Ó ga o! Agbègbè odò Igbósoro àbí Igbósòrò, ẹ̀yin ará Ògùn, bò náà ṣe ń pè Igbósoro, ẹja fílẹ̀ báwọn. Ìgòdè níjọba ìbílẹ̀ Ṣàgámù ní ọwọ́ ti bá afurasí yìí o, ní nǹkan bíi aago 1:30 òru ọjọ́ Ẹtì, 20 oṣù kẹsàn-án ọdún 2024 ń jẹta yìí ni o. Yàtọ̀ sí ẹ̀sùn gígé ọwọ́ òkú náà méjèèjì, èyí tí í ṣe ọmọbìnrin ẹni ọdún 13 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Oríyọmí Adégbóyèga, àwọn ọlọ́pàá sọ pé àwọn tún bá ìbọn òyìnbó méjì nílé Ògìdán o. Ògìdán, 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 ó kọ ní rò. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá oògùn abẹnugọ̀ngọ̀ ọlọ́kan òjọ̀kan nílé rẹ̀. Ó di àjẹnù o, òun àtàbíjà wàrà bí ẹkùn. SP Ọmọlọ́lá Òdùtọ́lá, alukoro ọlọ́pàá.
Nípínlẹ̀ Ògùn ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ẹtì tó kọjá yìí. Ó sọ, ó ní àjọṣepọ̀ fìjìláńtẹ́ àti ọlọ́pàá ló jẹ́ kí ọwọ́ ba Ògìdán o. Àwọn fìjìláńtẹ́ ló fi tó ọlọ́pàá létí pé ẹnìkan rin ìrìn ìfura ní bèbè Igbósòro. Nígbà tí àwọn fìjìláńtẹ́ súnmọ́, wọ́n yẹ ohun tó wà nínú ẹní náà wò tó gbẹ́ni lọ́wọ́ o. Wọ́n rí wípé òkú ọmọdébìnrin kan tí wọ́n gé ọwọ́ rẹ̀ méjèèjì kúrò ló gbé sínú ẹní o. Láì ṣe ọ̀rọ̀ wo ni mo ń rìn tí mo ń gbẹ́ni dání náà. Mo mọ̀, mo kàn fẹ́ bí ní mo ń sunkún, wọ́n náà máa ń sunkún bí àwọn Yorùbá máa ń ní ó ń sunkún bí e ṣé ń sọ ẹ bá ń sọ nù comment section. Ẹni náà máa ní ó máa ń gbé dání. Wọ́n sọ wípé tó bá rí ẹni ọwọ́ rẹ̀ gbà, mi ò mọ̀ bóyá òótọ́ ni o, ń ta bá nínú ìtànú o. Wọ́n sì ní bọ́mọdé ò bàbá tán yóò bá àrọ́bá, àrọ́bá ń bá bá tàn. Wọ́n ní tẹ́ ẹ bá rí ọwọ́ ẹ ní arákùnrin dáńkú tán ní mọ́ sunkún kiri lóru, wọ́n lè yàn dolówó ọlọ́lá nù. Ṣé lóòótọ́ ní ibo láti wá rí báyìí? Wọ́n mọ̀ jẹ́ àrọ́rọ́ ẹ̀kún. Ẹ bá ń kọ́ ọ́nù comment section, kí ni mọ́ sunkún kiri lóru tí mọ́ gbẹ́ ní dání? Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá sọ pé afurasí náà sọ pé òun kò mọ nǹkan kan nípa bí ọwọ́ méjèèjì ṣe kúrò lára òkú ọmọ náà o. Ó ní bàbá ọmọ tó kú, Sunday Adébóyèga, táwọn jọ ń gbélé lòun fẹ́ bá sin òkú ọmọ rẹ̀ síbi tó jìnnà. Ó mọ̀ ká bàbá ò sì tẹ̀lé ọ, ṣùgbọ́n nígbà tó gbé òkú náà kúrò nílé bàbá rẹ̀, gbogbo ara ọmọ náà pé pérépéré. Ó ga o, yóò ṣàlàyé, ẹnu rẹ̀ ó fẹ́ bó. You go explain tire. Àwọn náà ti wá rí pé kàkà tó kú ọmọ yìí ó fi wéèsì, àwọn kọ́ làwọn pa lóòótọ́, ṣùgbọ́n kàkà tí òkú rẹ̀ ó fi wéèsì, kàn kúkú lò ó. Iná mọ̀nàmọ́ná kúkú ti gbé ọmọ báyìí, ó ti kú, ṣùgbọ́n kó mọ́ bá wéèsì. Ẹ gbọ́, ọ̀dájú làwọn ará bí yìí o. Ṣùgbọ́n ọkàn mi sọ fún mi pé àwọn náà dẹ iná mọ̀nàmọ́ná lẹ̀, tàbí tán bá ṣèwádìí dáadáa, ó lè mọ̀ jẹ́ náà mọ̀nàmọ́ná. Ó fi kún pé ọlọ́pàá tún mú àwọn èèyàn mẹ́ta kan náà tí wọ́n ran Ògìdàn lọ́wọ́ láti gbẹ́ ilẹ̀ tí wọ́n ju òkú ọmọ náà sí lẹ́bàá odò. Sódò ló pọmọ tẹ́ ẹ ṣe fẹ́ lọ sí sẹ́bàá odò. Nínú àlàyé tí Peace Adégbóyèga, tí í ṣe ìyá Oríyọmí, ṣe fún àwọn ọlọ́pàá, ó sọ pé iná mọ̀nàmọ́ná ló gbé ọmọ òun lọ́jọ́bọ̀ ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2024 kan bí aago 10 kọjá 20 ìṣẹ́jú ló ní ìṣẹ̀lẹ̀ aburú náà ṣẹlẹ̀ sí Oríyọmí lọ́jọ́ náà o, èyí tó padà yọrí sí ikú ọmọdébìnrin náà. Ìyá Oríyọmí ṣàlàyé pé báwọn ṣe fẹ́ ṣe ìsìnkú ọmọ àwọn làwọn ń ṣètò rẹ̀ lọ́wọ́. Ó ní ó ya òun lẹ́nu bí òkú ṣe dé ọwọ́ Ògìdán tí ẹ̀yà ara ọmọ ò sì pé mọ́. Ẹyẹ bàbá ọmọ àti Ògìdán wò tí ìròyìn tí wá tó wá ń gbalẹ̀ kan ní Nàìjíríà rèé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tògùn tí ẹ̀ wà lékenkà, Ògùn State sórúkọ ní ń ro. Ó dà yá mọ̀ wọnú abala ìròyìn míì lọ kí wọ́n gbé yín débẹ̀ ní pápápá, káwọn fàsìkò ṣòfò. Ẹjẹ́ sáré débọ̀ nù ó. Ẹ gbòsà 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 lẹ́ẹ̀mẹ́ta là ń gbọ́ yìí o. Ta ní ń pariwo gbòsà? Ta ní ń gbé gbòsà fún? Babagana Zulum, gómìnà ìpínlẹ̀ Borno, ló ń gbé gbòsà mẹ́ta fún ọmọ ààrẹ Tinubu. Ọmọkùnrin ni o, kì í ṣe àǹtí Sadé o. Lẹ́yìn tó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ náà lẹ́yìn ìkún omi tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìpínlẹ̀ náà di aláìnílé lórí mọ́. Ó sì jẹ́ kí ìyàn mú látàrí bí ẹ̀kún omi náà ṣe ba nǹkan èrè oko jẹ́ o. Gbogbo àwọn àgbẹ̀ ẹbẹ̀ ní kéyìlá ìlú. Ṣèyí Tinubu fún ìpínlẹ̀ náà ní ₦500 million, owó bíntín. Lára àwọn tó dó sílẹ̀, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ bí àwọn ọmọ Nàìjíríà kan ṣe bọ́ sí orí ẹ̀rọ alátagbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tẹnu àbùkù lu ọmọ ààrẹ o. Ẹ̀sùn tí wọ́n fi kan ìyá rẹ̀ Rẹ̀mí Tinubu náà ni wọ́n fi kan òun náà. Wọ́n ní owó àbú ni àwọn méjèèjì fi ń ṣàbù lálejò. Wọ́n ní ṣé wọ́n wá mọ̀ọ́mọ̀ fowó táàkà lójú àwọn ọmọ Nàìjíríà ni? Wọ́n ní sọ́n ṣe competition ni. Wọ́n ní níbo ni Ṣèyí ti rí ₦500 million? Àmú wá ní kí ló dé gan-an? Àṣejù ẹ̀yin ọmọ Nàìjíríà gan pọ̀. Ṣé gbogbo nǹkan lẹ́mọ̀ fi politics ṣe ni? Lẹ́sẹ̀ yìí ò wà lówó lọ́wọ́ ni? Ah, bí ò bá lówó lọ́wọ́, ṣé bàbá rẹ̀ ò lówó lọ́wọ́? Ó délé bówó ni. Ẹ jọ̀ọ́ o, ṣé Tinubu wá wà nú àwọn tálákà ni? Owó ń bẹ lọ́wọ́ bàbá, owó owó burúkú. Wọ́n ní kó tó dórí oyè ní bàbá ti lówó lọ́wọ́. Ẹni ibo náà ti rówó? Èmi lẹ́ ń bi. Ìyá wa Mọ́tọ́lání Martins, ìyá ọba náà ń kọ́. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, wọ́n ń bi wọ́n ní ibo ní Lagos boy ti rówó? Èmi lẹ́ẹ̀bì ẹ bá fà ń sí rìn. Èmi ò mọ̀ bí tó ti rówó wọn o. Wọ́n sà lówó. Bàbá náà sì sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìyá àmú fọ́nrán rẹ̀ wá fún àbí ká sáré fi hàn yín. Ẹ bá ń tẹ̀ sí wọ́n sọ lánàá nù ròyìn.
And I can assure you, I didn't come to look for money and exploit the situation.
I came to work. I asked for the vote, and they gave it to me. Here we are.
Wọ́n láwọn ti lówó káwọn tó dórí oyè, kì í ṣe torí owó làwọn ṣe jẹ́ presidency. Àà èlò wá ní 500 million. Bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé ẹ Ṣèyí ó gbégbá rókè ju ìyá rẹ̀ lọ. Ìyá rẹ̀ 500 million lẹ̀, òun náà wá rè bí 500 million lẹ̀, pé yẹ kíyàwó ààrẹ náà fílẹ̀ jù bá ń lọ. Ẹ ráàyè, ẹ̀yin ọmọ Nàìjà, àwọn nǹkan tí ò tiẹ̀ tó nǹkan kan tẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ lọ́wọ́ Ṣèyí mọ̀ ní ṣẹ̀ṣẹ̀ yóò níṣẹ́ lọ́wọ́ ni. Àwọn ọmọ Ìgbò tiẹ̀ wá yarí pátápátá o. Wọ́n ní odidi ẹni tó fẹ́ di ààrẹ lẹ́yìn àkàtà wọn tó jẹ́ Pétérù Òbí, wọ́n ní 50 million ló gbélẹ̀, pé àwọn wá ń ṣàyà gbangba, wọ́n ń ṣe show, pé wọ́n ń fira wọn hàn. Èkó for show ní ẹ mọ̀ tó mọ Èkó for show ní Èkó máa ń show gan. 500 million níṣẹ́ ìgbélé o. Gbogbo nǹkan làwọn ọmọ Nàìjíríà máa ń fi ṣe politics. Èèyàn rí àwọn tí yà ń jẹ, ó sì gbowó lọ bẹ̀, ó sì rèé fi ṣèrànwọ́. Só wàá burú ni ẹjẹ́ á kí ṣe ìpò sí Ṣèyí. Èmi ń kí ọ pé ó ṣé o, mo gbóríyìn fún ẹ o. Tó o bá fowó sápò rẹ̀, nǹkan tí ò mú jáde, bó o lẹ́sẹ̀ mọ̀ pò ní 500 million. Kéèyàn tó lè mú 500 million jáde, yóò ti ní 500 billion lọ́wọ́. Ṣé wàsà wá ni? Ṣé kèrèmí wá ni? Kì í ṣe kèrèmí o. Àwọn kan nítorí politics ni ẹ, torí ó fẹ́ fi ran bàbá rẹ̀ lọ́wọ́. Wọ́n ń dami tútù síwájú kan lè tẹ̀lẹ̀ tútù. Bó sẹ́yìn náà sẹ́ẹ̀ ní ìdàmí iwájú. Tí EFCC bá sì jáde tán ní owó Nàìjíríà ní ẹgbẹ́ ẹ látò sọ̀rọ̀, ṣùgbọ́n ibi tán ti rówó ẹ mọ́ bí èmi o. Ah, odidi ọmọ presido, owó olówó àtowó ẹni.
Ọlọ́run mọ́ fi kankan wọn wá ń bẹ̀ o.
Ó ga o, ṣùgbọ́n àwa ò bẹ̀bẹ̀ kán wá nárú ẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. A bẹ̀bẹ̀ rú ẹ̀, a gbàdúrà kéèyàn kan wá máa dáwó jọ fún wa níbì kan. Nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, oníkálukú ní ó kéré sí ọwọ́ rẹ̀. Èrè àlàáfíà táwa mọ̀ tán fi ń pè wá lẹ́gọ̀ọ́ ńlẹ̀ Yorùbá, eré ẹ̀ làwa ń kó yìí. Àwọn ò sì gbọ́rí lọ́jọ́ tán ti ń pàgbẹ̀, tán ti ń ba oko jẹ́. Kírú àwọn tí ń gbówó lẹ̀ yìí, àwọn àgbẹ̀ tán bayé wọn jẹ́ yìí, tán boko wọn jẹ́ yìí, ẹ gba 100 million bíi kẹ́ẹ̀rẹ́ fi tún bẹ̀ sí, ẹ fi tún oko yín ṣe, torí ìbọn ṣe lé nínú ẹ̀kún omi. Ó yẹ ká mọ̀ gbọ́n yẹn náà nínú ẹ̀kún omi yìí àti àwọn Fúlàní tí ń pààyàn, ìwo ló le jù? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section tó ráwọn ẹ̀kún omi náà lé wa ní òlé o, ṣùgbọ́n àwọn èèyàn sá àsálà, àwọn kan kú, ṣùgbọ́n àwọn èèyàn náà sá àsálà. Bá a bá sì wá aggregate iye tí Fúlàní ti pa Nàìjíríà, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá, kì í ṣe kèrémí, ó ju tẹ̀kún omi yìí lọ, ó ju ti ẹ̀kún omi yìí lọ. Ó wá yẹ kán náà mọ́ náwó sílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àgbẹ̀. Ẹ̀yin àgbẹ̀, ẹ gba 100 million yìí, ẹ gba 200 million yìí. Ṣùgbọ́n àní kọ́ olówó bí ó ṣe náwó rẹ̀ o, bó bá ṣe wù ní ó ṣe ná. Olówó tí ó sì lóun ṣoore fún yàn, òun náà ti róore kan bẹ̀ ni kó n tó ná, kó tó náwó bẹ̀. Olówó àwa dédé náwó, kò sí bọ́wọ́ ṣe pọ̀ tó lọ́wọ́ èèyàn kan tí ó kàn dédé náà nàkúnà. Ó fẹ́ fi gba nǹkan kan ni. Kí náà wá fẹ́ fi lè gbà? Èmi ò mọ̀ ó. Wọ́n fẹ́ fi gbàlà, wọ́n fẹ́ fi ṣe ìgbàlà fún àwọn ọmọ èèyàn, àbí wọ́n fẹ́ fi gba ìbò ní 2027? Kí lẹ̀yin lérò? N ò lérò nǹkan kan, mo kàn bí ń question ni. Ẹ mọ́ kò ń bá.
But as members of a collective effort of young Nigerians to bring hope and relief to those who need it the most. This is a moment for solidarity, compassion, and immediate action. Maiduguri and Borno have rich histories and people who are incredibly resilient, especially considering the challenges faced in the past few years. This is why when such a painful national tragedy occurred, it deserves our collective efforts, support, prayer, and even more our active collaboration and contribution.
Governor Babagana Zulum is pleased with the visit and assured of judicious utilization of the gesture.
Let me most importantly commend the President of the Federal Republic of Nigeria, your father, for the visit that he had to Maiduguri few days ago, purposely to commiserate with us. He cut his journey short and then come back to Nigeria purposely to commiserate with us. People of Borno State have sincerely acknowledged.
From the government house, Seyi, together with his team, also paid a sympathy visit to the Shehu of Borno, Abubakar Ibn Umar Garbai El Kanemi.
There, he assured of more support to the government and people of the state.
Ní báyìí, ní pápápá, ìròyìn táwọn ọmọ abúlé ó ní ti ìròyìn àwọn UN tán gbé ₦6 million lẹ̀, kò sí atótónu kankan tá a fẹ́ ṣe fúnra wọn. Wọ́n fẹnu ara wọn ṣàlàyé báwọn ṣe ná owó yìí. Ẹ bá ń jù sílé agbára ká fi fọ́nrán rẹ̀ hàn yín ní pápápá o.
And I don't want this meeting to be a list of what WHO, UNDP, OCHA, all UN family is doing. But I just want you to tell you that we will not spare any of our resources in this response. Probably we might not be where we wanted to be in terms of resources. But as we speak, we will try also to repurpose resources that were designed for some other intervention to see how we can bring them towards scaling up and speeding up this response.
What we need is that we shall work with you more closely to prevent outbreaks of diseases, provide immediate medical assistance, provide immediate humanitarian support in terms of food and non-food items, shelter, amongst others. But most importantly, the major intervention that we need is how we shall support these people to go back to their houses.
Ó náà lẹ ti gbọ́ o lẹ́nu àwọn UN yẹn o. $6 million náà kó lọ́ọ́bẹ̀ o. Àwọn náà sì sọ báwọn ó ṣe ná ó dáa bẹ́ẹ̀. Pápákọ̀ ẹja sáré dé Ẹdó níbi tí wọ́n ti ń ka ìbò gómìnà lọ́wọ́ o. Bá a ṣe gbọ́, wọn náà ń kà báyìí báyìí báyìí. Ọbaṣẹ́kì tó jẹ́ gómìnà ọbẹ̀ tó fẹ́ forí ipò lẹ̀, òun náà ń gbìyànjú, ó ń jà fitafita láti rí wípé candidate òun ló wọlé. Ṣùgbọ́n nínú ìgbìyànjú rẹ̀ láti gbọ́ wípé ó ń tojú bọlé o. Wọ́n ní tojú bọlé ẹran kí ni? Ẹran núrù. Mọ̀bí tó wé ti wá. Ta ni núrù? Ta ni tojú bọlé? Ẹjọ́ ẹ ń bá mọ̀túnmọ̀ òwe ẹ bá fọ́ sí wẹ́wẹ́. Wọ́n ní nínú ìdíje ìbò gómìnà tó ń lọ lọ́wọ́ o, ó gba ọ́fíìsì INEC lọ lóru ọ̀gànjọ́. Kí ló lọ ṣe ń bẹ̀? Kí ló dídí gómìnà ń wá kiri lóru bí ọ̀rọ̀? Ṣé bí Yorùbá ló sọ̀rọ̀ tán pòwe, wọ́n ní jàkùmọ̀ ìrìn ìdí ọ̀sán, ẹni àsìbíre kì í rìnrìn òru. Ó ṣe wá ń kàyéfì o. Wọ́n ló wá ṣe jóru lọ́ba ṣe kì í rìn kiri bí ìgbóná. Lórí ọ̀rọ̀ ìdìbò gómìnà lẹ́dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí ló máa ń fẹ́ forí ṣe fàyàṣe láti gbé èèyàn tí wọ́n dórí oyè lẹ́yìn tí wọ́n bá ti kúrò lórí oyè tàbí tí wọ́n bá fẹ́ kúrò nítorí kìsì ni wọ́n ní kò yẹ lẹ́yìn ìdí kan pàtàkì wípé wọ́n fẹ́ bo ìdí adìyẹ lọ. Ìdí adìyẹ kí ni? Yorùbá náà ló sọ wípé afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìyẹ, àwọn ò sì fẹ́ kí afẹ́fẹ́ kan fẹ́ débi pé yóò sì di àwọn síta o. Ọládìyẹ gólóbà tí ń kówó mì bí àgbàdo lọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí o. Oníkálukú wọn ló fẹ́ máa gbádùn immunity lẹ́yìn tí wọ́n bá ti kúrò lórí oyè. Ẹ jẹ́ ká fi ti Yahaya Bello ṣàpẹẹrẹ o. Ẹ wò ó bó ṣe ń sá kíjokíjo kiri. Ká ní kò sí candidate rẹ̀ lórí oyè yẹn, ẹ dòdò ìyá ìbá ti jẹ́ Yàyà, Yàyà ìbá mọ ìyà níyà. Omi ìbá ti tán lẹ́yìn ẹja Yàyà, wọn bá ti mú Yàyà o. Ṣùgbọ́n nítorí òun náà fi èèyàn tiẹ̀ tí ó dáàbòbò, tí ó ràgàbò bẹ́ẹ̀, nítorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí ni wọ́n ṣe máa ń sáré kiri. Ìmọ̀tara ẹni nìkan ni. Tẹ́ ẹ bá rí tán fi candidate lẹ̀, kò sí nǹkan kan lẹ́yìn pé kíní wọ́n ṣe aráàlú láǹfààní, ara wọn náà fẹ́ ṣe láǹfààní, wọn fẹ́ káṣírí ó tú o. Bó lọ ṣe wá lé kúrò ní INEC tán, yẹ̀yẹ́ rẹ̀ ń bẹ̀ ọ̀gá ọlọ́pàá ń bà ń bá gbogbo bẹ́ẹ̀ bá ṣe fàmìlẹ̀ àwọn ni a gbọ́ tán náà lé kúrò. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ APC bẹ̀rẹ̀ sí ní patẹ́lẹ̀ lórí pé kúrò ń bí, kí ló ń wá kiri? Ó yá, ìbá ń sá sí ilé agbára káwòrán díẹ̀ ẹ bá padà dé. Àwọn àmọ́ jẹ́ yín lábọ̀ ohun tí gómìnà Ọbaṣákì ló ń lọ ṣe lọ́fíìsì INEC. Ẹ bá ń sá sí ilé agbára pápápá.
Mo wait na mo for see am.
They don't see am. They don't see am. Go.
Come, come, come. Guys, stop that, stop that. Wait, please get his face, get his face. Go front, go to the front, go to the front. Go to the front, get his face.
Ọbaṣákì, gómìnà wọn ní ìpínlẹ̀ Èdó náà lẹ́rí o tí ó wọ̀lú lóru. Wọ́n sì ní òru òmẹ́ni ọ̀wọ̀ kí lọ́baṣákì ń wá kiri o. Àwọn èèyàn náà pélé lórí o. Bẹ́ẹ̀ náà ni àwa oníròyìn náà gbẹ̀yìn iṣẹ́ táwa oníròyìn ṣeré o. Àwọn ọmọ ìlú náà wọ́n ya sígboro, wọ́n ní àwọn ò ní gbà kéèyàn kankan jí ìbò àwọn.
Afo, Afo, Ivbi Ẹdo, Nigeria, God bless you. Godwin, the oppressor, the oppressor is gone. Oyibole, Godwin, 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 Obaseki.
Àwọn tí ẹgbẹ́ òṣèlú míì lẹ rí tí wọ́n ń pariwo ìyàwó ní dárúkọ ẹgbẹ́ òṣèlú kankan o, ṣùgbọ́n irú ró ń borùn òun náà ni gbogbo wọn, wọ́n ń pariwo lè sórí èèyàn kan ẹni táwọn fẹ́ gbé wọlé ńkọ́. Bọ́rọ̀ òṣèlú ṣe rí inú ìkànnù wọn àti ẹ̀mọ́ dáadáa tọ́ọ̀gì ni. Gómìnà kan ńgbà kan ní Ẹdó ńbẹ̀ náà ló sọdọ̀ lówó wọ pupa báyìí, ó ní ń pariwo tó gun kinní lẹ́ẹ̀kan wọ́n tó sọ rẹ̀ ní ìsìn pupa báyìí ló wọ̀ tó wọ púlọ́ọ̀bà nínú ooru ònù ònù. Ó dá, ẹ káàbọ̀ padà. Òun náà lẹ ti wò yẹn o. Ẹ wò bó ṣe ń wọlé lórí gbogbo àwọn ẹgbẹ́ APC náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọlọ́pàá wọn gbà láàyè pé kí ló ń wá kiri lóru, bó bá tiẹ̀ wá sí ọ̀dọ̀ INEC, ṣé time tó yóò wá rè láì ṣe ọ̀rọ̀ gidigba, láì ṣe ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì ní mọ̀ ń rìn dé òru? Kí ló ń wá kiri láago 7, aago 2 òru la gbọ́ pé lọ ọbẹ̀. Ṣùgbọ́n kí wàá ní Ọbaṣẹ́kì sọ? Ọbaṣẹ́kì sọ nú ọ̀rọ̀ rẹ̀, ó ní kì í ṣe pé nǹkan dédé dìde. Ó ní gómìnà lòun, ó lòun gba distress call ni wípé ó yẹ kán ti máa ka ìbò, kán ti máa collate ẹ̀, pé nígbà tóun sì gbọ́ pé wọ́n collate ẹ̀, àwọn member, àwọn aṣojú àwọn ní ẹgbẹ́ òṣèlú àwọn tó yẹ kán wà ń bẹ̀, ó ní wọ́n tilẹ̀kùn síta mọ́ wọn ló ń ṣe dìde wípé àá lábẹ́ ìṣọ́ òun tó ń jẹ́ olórí pé òun fẹ́ òun ó tó kú òun bí lóòótọ́, ṣùgbọ́n títí di ìdá yìí òun sì ní gómìnà, òun sì láṣẹ. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní rárá o, àwọn lè mójútó nǹkan àwọn mọ́ worry, gbogbo àwọn tí ń pè ọ̀hún irọ́ náà ń pa fún ọ, gbogbo nǹkan ń lọ létòlétò. Èyí nìdáhùn tí Ọbaṣákì fi dáhùn lóhùn yẹn, gómìnà wọn tí ó tó kú òun bẹ́ẹ̀. Bóyá candidate rẹ̀ yóò wá wọlé, bóyá kì í ṣe candidate rẹ̀, á mọ̀ mọ̀.
At about 1 a.m., I got a report that collation was supposed to have been moved to the INEC head office. I also got reports from our agents that PDP agents were not allowed into the collation process. At that point in time, I called the REC to find explanation as to what was going on. There was no response. I then went to INEC to ask to seek to meet with the REC to try and understand what steps the INEC was taking to continue the process of collation. When I got in there at about 2 a.m., I did not see any collation taking place. And the REC refused to come out to explain what the situation was. Subsequently, the DIG police, Frank Mba, then came in and had a meeting with me where I explained that if INEC was postponing or stopped the collation process, then as part of their rules, they should inform the public or the citizens what next. As at 3 a.m., there was no information from INEC to what was going on or what was going to happen next. It was subsequently after my insistence and meeting with Mr. Frank Mba that INEC now released a statement at about 5 a.m. this morning, informing the public that collation process will start at 10 a.m. this morning. So my going there Was essentially to obtain information from INEC because they had refused to put any information in the public domain as to what was going to happen with the collation process.
Ọ̀rọ̀ kan kì í sọ̀rọ̀ nìkan náà fẹ̀sùn kan, wọ́n wá fẹ̀sùn kan olórí REC náà, ìyẹn fún INEC níbẹ̀. Wọ́n sọ wípé ó ń ṣiṣẹ́ fún APC ni. A fi fọ́nrán rẹ̀ hàn yín ní ìsìn tó náà sọ lórí ẹ̀sùn tó fi kàn án, torí Ọbaṣákì àtàwọn èèyàn rẹ̀ àtàwọn ẹgbẹ́ mi, ẹgbẹ́ Labour àti ẹgbẹ́ PDP, wọ́n fẹ̀sùn kàn án torí iye kan Wike ni arákùnrin ọ̀nù àyí iye kan Wike lòun náà, ó sì lọ lórí INEC lẹ́dọ́. Wọ́n wá ní rárá, àwọn ò ní gbà o. Òun náà ṣàlàyé, ó wí wóròwò tó tiẹ̀ náà. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ pàápàá nílé agbára ẹ̀ bá ń sàṣì.
As resident electoral commissioner. But how are you reacting to those concerns that were raised prior to this?
What is the allegation first?
Well, it talks about the alleged your affiliation with a particular political actor, that you are affiliated by blood and you had served at a time under his administration.
People should have respect for the rule of law. People should have respect for the Constitution of the Federal Republic of Nigeria. Yes, the Minister of Federal Capital Territory is my cousin. I don't deny it. Does it mean that because he's a minister, I am not entitled to have any political appointment? Am I not a Nigerian? So because he's the minister, I'm not qualified. What we should think, we should grow out of that area. What should be thinking is the person qualified? Does he have the capacity to do the job? Is it experienced? Does he have the courage? Does he have the character to do the job? And not because he's the minister's cousin. I think we should grow above that, and that is what is keeping this country back. They should look at the person's pedigree. I'm coming from the university community. I'm an associate professor of law. So it's not as if I'm not a politician. I'm coming from the university. So what are they saying? Just the only offense I've committed in Odo is that the minister is my cousin. I have challenged the parties. They should point out what I have done wrong, what I'm supposed to do, and I have not done it. They should let me know, and I will address on the issue. But on the issue of my affiliation with the minister, is that the offense? Because he's a minister, I'm not a Nigerian. Because a minister, even when I'm qualified, I should not be given appointment. Is there anybody that has been appointed in this country that wrote exam for it? Is there anybody? People should disassociate themselves from such reasoning. It is mundane. It is mundane, and that is why we are seeing where we are. Nobody talks about competence. Nobody talks about character of the person. Can he do this job? Does he have the capacity?
Iye kan Wike lẹ̀ ń wò yìí ó ní REC fún INEC ní ìpínlẹ̀ Edo. Ó ní ó rè ṣàmójútó ìdìbò gómìnà tí ń lọ ń bẹ̀ tó sì fẹ̀sùn kàn án. Òun náà ni wọ́n ń pariwo, yóò ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n lágídí family wọn, family kì í Wike. Wọ́n ní agídí, wọ́n sì jọra wọn lẹ́yìn, wọ́n ń kan rí mọ́lẹ̀. Wọ́n jọra wọn, wọ́n jọra wọn. Bí Wike náà ní ṣe ń ṣe exactly. Ṣùgbọ́n ohun tí ń sọ ń bẹ̀ náà ni wípé ṣé nítorí pé òun wá jẹ́ cousin Wike ní òun ò ṣe lè wàá wà ń pò kankan mọ́, pé rárá o, wọ́n forí tòun wọ́n fi gbáke pààrọ̀ wípé bí Wike bá jẹ́ mínísítà, òun náà tiẹ̀ lè dipò ńlá mú, wípé kán fòun lẹ̀ gbogbo atótónu, gbogbo àwáwí tán wá yẹn, wípé kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o. Pọ́hùn ò sì ní torí pé òun tán mọ́ Wike kóun wá rè ṣe tí ò yẹ kóun ṣe àbí kóun rè rig níbi tán gbé ń lọ tóun ti jẹ́ REC fún INEC, pé kò sí ní tó jọ kán rè tutù ẹ̀ dànù. Ó náà láti gbọ́ yẹn, wọ́n ní olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta, nítorí kì í sí ipasẹ̀ ní orí àpáta àfi tó bá ti kọ́kọ́ tẹsẹ̀ bọ́ àbàtà tó wá rè lórí àpáta, wọ́n mọ̀ bí tó gbà o. Ṣùgbọ́n olè ló mọ bí tó lè gbà, nítorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń sá kíjokíjo kiri tó ń fẹ̀sùn kanra àwọn ẹjẹ́ àkóńbẹ̀ wo eléyìí táwa mọ́ mẹ́nubà ní ìsìn. Ó ní tarábìnrin Georgina tán fẹ̀sùn kan bàbá rẹ̀ wípé òun ló báyé Georgina jẹ́, wọ́n lòun ló sọdọ̀ lóṣù. Ó wá ń sọ̀rọ̀, ó ní èmi kọ́ ni mo ti Georgina ṣiṣẹ́ aṣẹ́wó, ó ti ń solóso tẹ́lẹ̀ kí n tó mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe nìyẹn o. Ó fẹ́ràn iṣẹ́ yẹn, wọ́n tẹ̀ lọ́kùnrin kiri ni, ìṣekúṣe ti bayé rẹ̀ jẹ́ tẹ́lẹ̀. Èmi kàn fún lámọ̀ràn ní o gẹ́gẹ́ bí bàbá kó mọ̀ bá kó séwu. Nígbà tí mo mọ̀ wípé ó ti lọ jìnnà, kò lè padà nù iṣẹ́ ìmọ̀. Ọmọ èké, wọ́n ní láti 15 years ní ti ń lájọṣepọ̀. Ó ní lóòótọ́ ọmọ mẹ́jọ ni òun bí, ṣùgbọ́n ìyàwó kan ló bí gbogbo wọn fóun o, wípé kán má fi ẹ̀sùn kan òun lórí ọ̀rọ̀ ti Georgina, wípé ṣé Georgina nìkan lọmọ tó ń bí nìkan, wá wo ìgbésí ayé àwọn ọmọ tó kù, pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti rí ṣe, ayé wọn ò bàjẹ́ bíi ti Georgina.
Ó ní òun ṣiṣẹ́ ọlọ́pàá fún 35 years kó tó di wípé ọgbẹ́ egbò àdá àjiná tóun rí látara jàǹbá ìyàwó òun tó tí jàǹbá pa, jàǹbá mọ́tò ló pa ìyàwó rẹ̀. Ó ní ọgbẹ́ tó ń gbé lòun nọ́ọ̀sì dòní. Ọlọ́mọ 62 years lòun. Ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rò, ẹ rò pé ọmọ 100 years lòun ní, 100 ọdún, pé òun ti gbó
bí ilẹ̀ Gálílì.
Òun ti gbó kùsàkùsàkùsàkùsà, pé kì í sì ṣe nǹkan míì ju wàhálà àwọn ọmọ iná lọ. Ọmọ mẹ́jọ náà pọ̀. Ẹ fètò sọmọ bíbí nígbà tó ń fètò sí ni. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tẹ́ ń gbọ́ yìí, bí ṣe máa ń rí fáwọn ọlọ́pàá nù n táwọn ọmọ Nàìjíríà sọnù pé èpè, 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 èpè orí ọmọ wọn ní ti máa ń jà. Wọn lòún gbìyànjú títí títí kí ìyá wọn tó kú pé kọ́mọ ìmọ̀ ṣe sí aṣẹ́wó mọ́, ṣùgbọ́n ń jọ bí ẹni wípé ọ̀nà tó mọ̀ tó fẹ́ tọ̀ nìyẹn. Pé nínú báràkì tán fáwọn ńgbà náà gan, pé two bedroom flat náà fáwọn, òun gbìyànjú tóun lórí gbogbo wọn. Èyí tó ń lè fi sẹ́nu ọ̀pọ̀ sẹ́hun fi síbẹ̀, èyí tó lè lọ school ń lọ school, pé inú wọn gan sì wà ní school báyìí, secondary school ní Jákàndé Secondary School gbẹ̀yìn tẹ́ ẹ bá mọ̀ bẹ̀. Ó ní bẹ̀ ni àwọn àbúrò rẹ̀ wà tó jọkùnrin. Ó ní ó lẹ́gbọ̀n obìnrin náà tí ń ṣe dáadáa, tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ mọ̀dámù kan, tó sì ń gba ìwọ̀nba owó tó sì tẹ́ lọ́rùn. Ó ní ọmọ yìí ò ní tẹ́ lọ́rùn ni, àti pé ojú rẹ̀ wà ń ta gbogbo ohun tí ń rí lórí ẹ̀rọ ayélujára lásìkò tán tiẹ̀ ń fi èèyàn sóògùn owó yìí. Ó lọ ọ̀sẹ̀ 2 òun lè mọ́rí sójú, tó yẹ pé ibi tóun ti ń gbọ́kadà lòun ó ti rí ńgbà míì tí ó juwọ́ sóun pòun fẹ́ sáré délé, yóò sì gbé nǹkan lẹ́ǹlé, ó lè gbóúnjẹ wá ńgbà tí ó sì sí ànító àti àníṣẹ́kù lọ́wọ́ àwọn, àwọn ó jẹ́ náà ni. Ó ní ṣùgbọ́n yẹn ò mí pé òun encourage ọmọ òun. Ó ní àìmọye àwọn ọmọ olówó gan tí bàbá wọn ní ànító àti àníṣẹ́kù. Ó ní mi ó yàwọ́ ju ọmọ òun lọ. Ó ní kì í ṣe excuse bóun ò lówó lọ́wọ́. Ó ní nídìí èyí, ó nígbà táwọn kò ní báràkì nítorí òun tètè fi sẹ́lẹ̀ torí ìyá wọn tó ti kú, pé wọ́n lé àwọn kúrò ní báràkì báwọn ọlọ́pàá tí wọ́n ṣe nù. Ó bá ti kó ní service, àwọn gbalé lọ́wọ́ rẹ̀ ni. Náà bá lọ́ọ́ gbalé sí Ajégúnlẹ̀ lórí Àkìtàn, ibẹ̀ làwọn manage. Georgina sì rẹ, ojú rẹ̀ ti fẹ̀, ẹnu rẹ̀ ti fẹ̀.
Ìsàlẹ̀ náà ti fẹ̀.
Ìta lójú rẹ̀ wà, ń lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí, ó lè lọ lóṣù 2 kan mọ́ rí. Àwọn sáà ń gbúrú ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun tiẹ̀ ti mọ́kàn kúrò lórí rẹ̀ ju kí àwọn kan tí wọ́n á máa fi ẹ̀sùn kan òun ládùúgbò, tàbí káwọn ẹbí kan dìde, tàbí kí Georgina, tàbí ìgbàkigbà tí Georgina bá ti tọwọ́ bọ́ sọ̀lọ̀ táwọn ọlọ́pàá mú, yóò wà máa sunkún rọ́ sí wọn lọ́rùn, àwọn èèyàn wà máa bú òun. Pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà lòun ti lo connection òun, pé òun ti ṣiṣẹ́ ọlọ́pàá rí, tóun ti lọ fi gbà á láì mọ iye ọ̀rọ̀ náà ti fẹ́ yí sí lẹ́sẹ̀. Bó tiẹ̀ yẹ kó ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ, pé Ọlọ́run ló kàn nífẹ̀ẹ́, pé kì í sọmọ tó fóun lọ́kàn balẹ̀, ó wà lára àwọn tó jẹ́ kóun tètè gbó báyìí. Ó ní òun kàn tún rẹ́rìn ayọ̀ díẹ̀ nígbà tán fóun ní gratuity, ní owó ìfẹ̀yìntì tó ń lè fi ọ̀kadà. Ó ní sí ọ̀kadà lòun ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú egbò àdá àjiná tóun fi ń gbọ́ bùkátà àwọn àbúrò rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀. Ó ga o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló wá ń sọ̀rọ̀ sí o pẹ̀lú bí sítórì rẹ̀ yìí bó ṣe jẹ́ ẹ̀dùn ọkàn tó. Àwọn ọmọ Nàìjíríà tún ń ṣépè fún ni o. Wọ́n ní kò tí ì rí nǹkan kan. Wọ́n ní kó lọ yẹ sí ọwọ́ rẹ̀ wò gẹ́gẹ́ bí ọlọ́pàá. Ṣé gbogbo ọlọ́pàá náà ní ìwà dáa ni? Àwọn kan wà tó dáa, ṣùgbọ́n kò náà yẹra rẹ̀ wò, kó mọ̀ jẹ́ wípé èpè ọmọ Nàìjíríà ní ń jà àwọn ọmọ rẹ̀. Kí lẹ́yìn lérò? Ẹ̀ bá ń kọ́ sábẹ́ comment section. Eléyìí táwa máa fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí, ó ní tí arákùnrin ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ó sọ bó ṣe join ẹgbẹ́ òkùnkùn, ó sọ ibi tó sì rè gbá bọ́ọ̀lù ló ti join ẹgbẹ́ òkùnkùn tán ti ní kó náà wá mọ̀ ṣe bí tàwọn. Wọ́n fún lóbì jẹ, wọ́n fún lórógbó, wọ́n sì ní orógbó ní gbóni sílé ayé, obì ní tinírèwalẹ̀ àṣà, àpòrógbó orógbó láwẹ́, sórógbó ló fẹ́ ní àbóbì ní àjòrógbó, orógbó tún korò, sórógbó ló fẹ́ ní àbóbì. Wọ́n tún wáá fi igi orógbó dáná. Ṣàngó bá gbìjàjà, ó lọ́mọ ìyá òun ni a tún da orógbó fóòsà, kò lè dà fóòsà. Wọ́n ní sórógbó ló fẹ́ ní àbóbì. Ṣùgbọ́n nígbà tí wọ́n kó méjèèjì lé ọwọ́ ọmọkùnrin lẹ́yìn tó ti mọ tí yóò tí hangover, ojú rẹ̀ ò tí ì dà tán, ló bá jẹ méjèèjì, ó jorógbó, ó jobì. Ibo ni obì wá bì sí báyìí? Ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, Yorùbá ló sọ. Ẹ bá ń sá sílé agbára, tá a bá padà dé àwa mọ̀ dágbére.
Orúkọ mi ni Balógun Ọlámídé táwọn èèyàn mọ̀ sí Reuben. Àwórì ni mí, ẹlẹ́gbẹ́ òkùnkùn ni mí. Tí nǹkan tó dẹ̀ gbé mi dé àgọ́ àwọn ọlọ́pàá ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìjòkó. Òun ló gbé mi dé àgọ́ àwọn ọlọ́pàá ní ọdún 2021. So mo jẹ́ adarí fún àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn. So ìgbà tó dẹ̀ tó kó tó di pé tó gbé fèmí ní ọdún yẹn náà lọ́hùn, àwọn ọmọ yẹ wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n lọ pa.
Lọ gbá bọ́ọ̀lù ní Ìkẹjà ni. Ìkẹjà ni mo ti lọ gbá bọ́ọ̀lù. Mo lọ gbá bọ́ọ̀lù ní Ìkẹjà ni. Police College mo ti lọ gbá bọ́ọ̀lù, nínú Police College ní cantonment yẹn, ibẹ̀ mo ti lọ gbá bọ́ọ̀lù. Èmi àti ẹ̀gbọ́n yẹn, wọ́n pe ẹ̀gbọ́n yẹn ní Basket. So Basket yẹn ni ó ní kí n wá. Torí báyìí òun náà footballer lòun náà, a jọ máa ń gbá bọ́ọ̀lù ni. So òun wá sọ pé kí n wá, pé kí n wá ká jọ wá play match. Final dẹ̀ la lọ play náà ní ọjọ́ yẹn. Ìgbà yẹn station mi mọ̀ bóyá station yẹn ṣì wà, DBN Unity Cup. So station náà pè ní DBN nígbà yẹn. So kàwá la open station yẹn fún wọn. A play competition fún wọn. So bí mo ṣe dẹ̀ gba last penalty ta win. So àwọn tó kù ẹ̀ àtòun, wọ́n dẹ̀ gbé mi, wọ́n ṣáà bá mi jubilate pé à, mo mọ bọ́ọ̀ gbá kíní kan. Ó wá ní àgbà àjọ máa lọ party ní alẹ́. So mo dẹ̀ ní mo ti gbọ́. So a dẹ̀ jọ lọ sí party, a dẹ̀ wà ní bar. Fẹ̀kàn tẹ́lẹ̀ ọtí ò fi bẹ́ẹ̀ bí mi lára mu. So mo dẹ̀ mu ọtí díẹ̀, mo gbàgbé sùn lọ nìyẹn. So ìgbà tí mo gbàgbé sùn lọ, tó dọwọ́ òru, mo dẹ̀ jí, mo bá obì àti orógbó ní ọwọ́ mi. So wọ́n dẹ̀ ní kí n jẹ. Mo wá ní kí n jẹ, wọ́n ní pé kí n jẹ, mo dẹ̀ jẹ obì àti orógbó, wọ́n ní pé mo ti di ayé o, pé ayé ni mí o, pé mo ti di ayé báyìí. Ah, wọ́n ní mo ti di ayé kẹ̀, wọ́n ní pé mo ti di ayé o, pé màá lè máa fi guard ara mi tí màá lọ gbá bọ́ọ̀lù. Ẹlẹ́yìn basket nìkan, àwọn tó wà níbẹ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni, mi ò mọ àwọn yẹn rí. Basket lèmi mọ̀. Ọtí tí mo mu níbẹ̀, ọtí tí mo mu níbẹ̀ tí ó bá ti ṣe bóyá Campari àbí Hennessy, ó ṣà ọtí tó le ni tó jẹ́ pé tí mo mú, èmi náà rí pé mi lè mú púpọ̀. But èyí tí wọ́n bá tí mo mú, òun ló jẹ́ kí n gbàgbé sùn lọ. Orúkọ tó ń fún mi, mi mọ̀ bóyá ẹ lè pé o, torí orúkọ yẹn mi lè sọ pé nǹkan báyìí, mi mọ̀ bóyá ẹ lè pé. Prọkú Gbọ̀gọ̀sì ni. Prọkú Gbọ̀gọ̀sì. Kú Gbọ̀gọ̀sì. Ẹ kò ṣe pé mo ṣiṣẹ́ kan náà bẹ́ẹ̀. Tí wọn ò bá pa ọmọ ẹgbẹ́ wa, àwa náà ò ní pa wọ́n. Ìgbà tán pa Dáre, làwa náà fi gbìmọ̀ pọ̀, la lọ pa. Ìgbà tán pa Dáre, làwa náà gbìmọ̀ pọ̀, la lọ pa Tẹ́gùn. Àwọn ẹyẹ ló pa Dáre. Bẹ́ẹ̀ ni. Ìgbà tó dẹ̀ pa Dáre nígbà yẹn, Dáre ni number one wa nígbà yẹn. Wọ́n ní 2020 to 2021. To 2021 yẹn, ó ti ń jálẹ̀ lọ kóun tó gbé fèmí. So èmi lò ní 2021 to 2022. Tó gbé number one yẹn fún mi. So mo lò lẹ́nding náà 2020 to 2022. So ìgbà tó di 2022 yẹn lèmi gbé fún àbúrò mi. Ending of 2022. So 2023 mo gbé fún àbúrò mi. So àbúrò mi ló wà láti 2023 títí wá dé ọdún yìí kó tó di pé wọ́n wá pa àbúrò mi. Ṣẹ́gun lorúkọ ẹ̀, wọ́n pè Ládìsá. Èmi wà ní camp ńgbà tó ń máa join ẹgbẹ́, torí tèmi bá wálé, tí n bá fi fóònù mi lẹ̀, ó máa ń tú orí fóònù mi. So ló fi mọ̀ pé ẹgbẹ́ báyìí ni mo ṣe. Because èmi ò kí ń jẹ́ kán mọ̀ ní ilé. Èyí tí wọ́n ti mú mi tí bàbá mi ti dá sí, tó ti gbọ́, ló ti ní, tí n bá tó ti ní ẹjọ́ mi, òun ò ní dá sí mọ́, tó ti wá gbà mí. Ìyẹn nìkan ni. So tí n bá ti wálé, bóyá mo lọ sí camp, mo dé láti camp, tí n bá ti wá, tó bá ti rí fóònù mi tí n bá filẹ̀, ló máa kí fóònù mi mọ́lẹ̀, so ló máa yẹ̀ wò. Èmi mọ̀ pé ọmọ ẹgbẹ́ mi ni, so òun náà mọ̀ pé ẹ̀gbọ́n tòun ọmọ ẹgbẹ́ kan náà làwọn jọ ṣe. Kó tó di pé wọ́n pa àbúrò mi, ó ní ìkan nínú àwọn ọ̀rẹ́ mi náà tó jẹ́ pé ìyẹn number one náà lòun náà, ẹnu ẹja. So ẹnu ẹja yẹn nísìnyí, òun ni wọ́n pa, ìyẹn ṣèkómọ níjọ́ Monday. So ìgbà tó di Wednesday, wọ́n lọ pa ẹnu ẹja yẹn. So nǹkan yẹn wá jẹ́ tàrà fún èmi. Mo wá pe àbúrò mi pé, "Ah, ṣé bó ṣe máa wò pé ẹni tó ń lọ pa, ṣé o mọ̀ pé ó ṣèkómọ ní ẹ̀gbọ́n òun náà wà ní ìkómọ yẹn lóòótọ́?" Pé àwọn wà níbẹ̀. Mo wá ní ṣé bó ṣe máa wò lélẹ̀ tó máa pa àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀? Wá ní pé kán máa, pé kí n má worry, pé òun máa mọ nǹkan tóun máa ṣe sí. So ìgbà tó ń pa ẹnu ẹja yẹn, àwa náà lọ pa Ifá London. So lẹ́yìn Ifá London yẹn, èmi ti wà ní ibi iṣẹ́. Èmi àtàwọn goons mi, èmi àtàwọn ọmọ ẹgbẹ́ tájọ wà náà nígbà yẹn náà ni àjọ lọ. Ibi tó ń pa ẹnu ẹja sí ni wọ́n ṣá ẹnu ẹja náà pa ni. Ẹnu ẹja jáde láti inú ilé, ó jáde láti inú ilé ni, ó fẹ́ wá ra nǹkan ta náà rí lọ́sàn-án Sunday, wọ́n dẹ̀ ṣá, wọ́n ṣá pa àdá, wọ́n dẹ̀ gé ẹsẹ̀ kan lọ. So ibi tó ń pa á sí náà ni àwa náà pa Ifá London sí. Òun náà fẹ́ ra nǹkan lọ́dọ̀ àbòkí. Àwa dẹ̀ ń bọ̀, àwọn tó kù mi gbogbo wọn, wọ́n ń bọ̀, so wọ́n ti ń lọ ní iwájú, wọ́n ń gọ̀kadà lọ. Wáyé pé èmi dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, òun àti ẹnu ẹja ọ̀rẹ́ ni wọ́n. Àmọ́ torí pé ẹnu ẹja ayé òun jẹ́ ẹyẹ, lòun ṣe gbìmọ̀ pé kán pa ẹnu ẹja, torí ẹnu ẹja máa ń tajà ní gas line tẹ́lẹ̀. Ó máa ń ta àwọn drug tẹ́lẹ̀ níbẹ̀. So lòun fi gbìmọ̀ pé kán pa ẹnu ẹja pé òun máa lè máa tajà níbẹ̀ yẹn. So náà fi pa ẹnu ẹja. So bàtà àwọn náà dẹ̀ ń bọ̀ lọ́sàn-án Sunday, ibi tóun ti fẹ́ ra nǹkan lọ́dọ̀ àbòkí, kò mọ̀ pé àwa là ń bọ̀. Torí àwọn tó ṣíwájú kò dá wọn yẹn mọ̀. Torí tó bá yẹ pé èmi àtàwọn tó kù mi la ṣíwájú, ó máa sá lọ. So àwọn yẹn kò dá wọn mọ̀. Ìgbà táwọn yẹn dẹ̀ súnmọ́, tán rí, because àwọn yẹn náà ti mọ̀, náà fi mú mọ́lẹ̀. Wọ́n dẹ̀ ṣá òun náà ni. Àdá náà la fi ṣá òun náà. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó máa kó dání. Bóyá tá a bá lọ, ó lè jẹ́ building material la máa rí. So wọ́n máa ti mú, tó bá dẹ̀ ti mú bẹ́ẹ̀, tó bá ti lò nǹkan tó bá máa jù nù ni, oníkálukú máa bá tiẹ̀ lọ. Nǹkan tó fi wá gbé mi dé, tó gbé mi dé ìgbà gangan ni pé ó ní ẹni tó pè mí pé, à, èmi ni mo lè bá àwọn tó ń ṣe, tó wà níbẹ̀ nísìn sọ̀rọ̀, pé kí n bá wọn sọ̀rọ̀ kán ṣe peace talk yẹn, mi kán lè parí ìjà tí wọ́n ń jà, àtẹyẹ àti ayé. Mo dẹ̀ ní à, pé bí ti bá gbọ́ ní èmi ni mo lè bá wọn sọ̀rọ̀, pé tó náà ní èmi ni mo gbé nǹkan yẹn fún wọn, pé mi mo lè bá wọn sọ̀rọ̀. Wọ́n á ní mo ti gbọ́. So èyí tó dẹ̀ jẹ́ bí tó súnmọ́ èmi, tó jẹ́ bí ẹnì kejì mi, ìyẹn Lékan, táwọn èèyàn mọ̀ sí Ọ̀pá. So ìyẹn ni mo pè pé à, wá, àwọn ẹ̀gbọ́n kọ̀ọ̀kan ti pè mí nínú ibẹ̀ yẹn pé wọ́n náà fẹ́ ṣe peace talk o, wípé kẹ́ parí ìjà yẹn. So ìyẹn wá sọ fún mi pé à, pé ṣé mo dẹ̀ ro nǹkan yìí dáadáa? Mo ní kó má worry pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, pé fẹ̀kàn tẹ́lẹ̀ náà gan ìjà yẹn Èmi kò náwó sí i nígbà tó bá ń ṣàbúrò mi tán pa pé àwa náà ń gbé ṣe mo ṣàmọ̀ pé àní bá wọn jà yẹn náà ni òótọ́ ni pé yá pé kò sí wàhálà. So a dẹ̀ ṣeré lọ sínú ìlú yẹn ní ọjọ́ Wednesday ìyẹn upper last week ló pé ọ̀sẹ̀ kan àtẹjọ́ kan lé ní báyìí. So a dẹ̀ ṣeré lọ síbẹ̀. So gbàtà dẹ̀ débẹ̀, bá ṣe ń bọ́lẹ̀ ara torí mi fi bẹ́ẹ̀ mọtí púpọ̀, ara wọ́n ra ṣẹ́ sí àti Action Bitter pẹ̀lú energy drink fún mi. So bí mo dẹ̀ ṣe gba energy drink yẹn pé kí n mu energy drink yẹn, mo kàn sọ pé kó jẹ́ ká ṣeré dé ọjà, pé tá bá ti dé ọjà ká máa padà lọ sí Ọ̀tà wa. Ó dẹ̀ ní òun ti gbọ́. So ọjà yẹn là ń bọ́lẹ̀, èmi ò tiẹ̀ tí bọ́lẹ̀ nínú márúwá. Mo kọ̀ tó kàn pariwo fún mi pé jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Mo ní à kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní à pé ṣé mi ìrọ́ wọn tó ń bọ̀ ni. Mo ṣàṣàré tẹ̀lé, a ṣàṣàré wọ inú ọjà. So inú ọjà àti dúró gan nínú ọjà ni ọlọ́kadà kan kọ̀ wọnú ọjà, kò tó máa gbà àwọn yẹn ti lọ gbáwájú, kọ́ máa mú wa, máa mú wa pé ká máa lọ síwájú, pé ká máa lọ wájú, ká máa lọ wájú. So bí ta ti ń sáré lọ níwájú báyìí, ọjà kọ́ dàrú ní everybody kan bẹ̀rẹ̀ ní pariwo ó lé, ó lé, ó lé, ó lé. Ẹnì kẹrin mi. So ibi yẹn ṣe dúró nìyẹn pé ó lè bí ti báwo. Àti mo rí pé yẹn dúró, pé mi náà ṣe dúró nìyẹn gbà ó lè kẹ̀ pé àwọn wo ni wọ́n ń ja olè, pé mi ò ja olè. Àwọn tàdé jọ ń bọ̀ náà wọ́n ò ja olè. Ìgbà tí máa wo tí máa gbé sókè lódi olórí ọ̀dọ́ àwọn mátàn mi, máa sọ fún wọn pé ẹ̀gbọ́n, olè bí ti báwo? Wọn ní à pé olè ni àwọn ń lé bọ̀, báwọn mọ̀ pé àwa ni. Wọ́n ní olè bí ti báwo? Ṣé ẹ rí mi kí n jalè rí ni, àbí ṣé wọ́n mú mi wá sí palace rí pé olè ní mí ni? Wọ́n ní à pé irọ́, pé òun ò mọ̀. Wọ́n yẹ bu ìkejì mi, ṣùgbọ́n ìbu èmi náà so nìyẹn. So ìkan nínú wọn tó máa dé báyìí pé fọ́ igi mọ́ mi ní orí nìyẹn, fọ́ mọ́ mi lẹ́sìn. Tí n bá dé station, mo ní kò ṣáà ṣẹ́yìn lẹ wá wọ́ wa ní ilé ṣèbáwá la wá. Wọ́n pè mí náà dẹ̀ ni. Mo ní so nǹkan tó bá ṣẹlẹ̀ náà la máa ṣàlàyé fún wọn, nǹkan tá a ti ṣe a máa sọ, nǹkan tó àwọn yẹn náà dẹ̀ ṣe fáwọn náà, tó ṣe fáwọn náà wọ́n máa sọ. So òun ló gbé wa dé àgọ́ ọlọ́pàá. Ọmọ yẹn Ṣeun ní orúkọ ẹ̀. Òun àti àwọn ẹgbẹ́ náà gbìmọ̀ pọ̀ náà lọ pa àbúrò tọ̀dọ̀ tèmi tí mo sọ síwájú, ìyẹn Ṣẹ́gun Àdìsá, náà gbìmọ̀ pọ̀ náà lọ pa. Wọn ò dẹ̀ lè pa àbúrò mi torí ojú kan ẹ̀pà ojú kan èrè mi ni. Wọn ò dẹ̀ lè pa kí n máa wò kí n má ṣe nǹkan kan. So làwọn náà fi gbìmọ̀ pọ̀, làwọn náà fi lọ pa Ṣeun. Ṣeun dẹ̀kẹ̀rẹ̀ wọn sọ fún wa gan pé wọ́n à ń bẹ̀. Akọ̀dé ìjókòó lọ́jọ́ yẹn ni làbá ní under bridge ní. Àwọn èrò pọ̀, ṣùgbọ́n mi mo ṣá. Èrò pọ̀, èmi ń ṣá, bẹ́ẹ̀ ni èmi ni mo gé lórí. Ìgbà tó ti pa àbúrò tèmi tó náà ṣá, wọ́n gé àbúrò mi, wọ́n gé orí ẹ̀, wọ́n gé ọwọ́ ẹ̀, wọ́n dẹ̀ gbé lọ. So àwa fi ṣe àmì fún wọn ni. Nǹkan tó fà á nìyẹn. Ẹni tí wọ́n pa tó jẹ́ àbúrò ti tèmi yẹn, number one ni. Tí wọ́n dẹ̀ lè pa lórí ẹgbẹ́, káwọn ọmọ ẹgbẹ́ kan máa wò. Lórí àwọn ọkọ̀ pé iṣẹ́ pípa ni, agbábọ́ọ̀lù ni mí, mo dẹ̀ tún ṣe bábà. Nǹkan tí mo fi ní orúkọ náà Sango, nǹkan tí mo fi ní orúkọ náà nìyẹn, bọ́ọ̀lù ni mò ń gbá. Bẹ́ẹ̀ ni. So bọ́ọ̀lù náà ni mò ń gbá tán fi mọ̀ mí pé Ruben, nǹkan tán fi mọ̀ mí nìyẹn.
Bọ́ọ̀lù nìkan kọ́ náà fi wá mọ̀ báyìí o, ẹ̀wọ̀n náà wà lára tán fi mọ̀ ilé ẹ̀ ń bá pààyàn. Kí ni kan ṣe fún ẹ? Dákun, ẹ bá ń kọ́ sínú comment section. Eléyìí tí mo wá mẹ́nu bà nínú intro rẹ̀ pé ó ṣẹlẹ̀ ń Ṣómólú, tèmi náà fojú ara mi rí, àmọ́ sọlọ́jọ́ mi kò sí time. Olóòrè ti bẹ́yẹn yẹn wá o, ṣé a ti fi kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ pọ̀ nù ìpàdé ọlọ́mọ ìlú tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ó dá o náà lẹ ti rí yẹn o, èèyàn wa, kò ní jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọ ìlú tàṣálẹ́. Ìròyìn náà ni àwa máa ń pè nípàdé ọlọ́mọ ìlú. Ṣé mo gbé yín débẹ̀? Ẹ sì fẹ́ gba ṣéǹjì yín bus stop tẹ́ ti dúró, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ti bọ́lẹ̀ bus stop yín, ìrìn àjò ìdùnmọ́ yín, ẹ bá ń dé bus stop yìí, ibi náà là ń bọ̀, ibi à ń lọ òjìnà, ibi tá a yà ló pọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ o, tá a tún fi gúnlẹ̀ láyọ̀ lónìí o. A tún fi pàdé sínú ìpàdé ọlọ́mọ ìlú mi lọ́la láṣẹ Ọlọ́run. Ọlọ́run tó fún, Ọlọ́run tó bá wa ṣètò ní yóò bá wa ṣètò ọ̀la náà o. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ bá tí ì bá wa pín, ẹ bá wa pín kó kalẹ̀ kó kakó. Ibà ròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé, ibà yànnàná, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sísọ lójú eégún, ibà ṣàlàyé ẹ. Bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà pàrònú rẹ, ibà gbáǹkọ́gbì, ẹ lè pè mí ní ibà go straight to the point. Yóò dà fún owó wa o. Ẹ tọrọ wa ọba sí ti yé, ẹ máa faradà, ẹ lọ́sàn, ẹ máa faradà, ẹ faradà nítorí nígbà tá a bá ń gbìyànjú láti ka ìròyìn, nígbà tá a bá ń gbìyànjú láti gbé yín débẹ̀ nínú ìròyìn, tá a sì ń fi àwàdà gbé yín, tá a fi ń pọ̀ tiẹ̀, ṣé ìyẹn ò dáa ju ká ẹ máa ronú lọ? Ìròyìn mélòó ló wá dánú gbogbo ìròyìn Nàìjíríà tí ì bá ṣe pé àwàdà tá a tọ́lọ́run fi bá wa gbé? Ẹ̀yin náà ẹ tújú ká, ọjọ́ ayọ̀ ń bọ̀, ọjọ́ ayọ̀ ń bọ̀, ẹ tújú ká. Á pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè. I love you. Bye for now. Bye bye you.